ومن يضلل فلا هادي له. وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن محمدا عبده ورسوله. أما بعد، قال الإمام ابن تيمية رحمه الله: وقوله قل إن كنتم تحبون الله فاتبعوني يحببكم الله. وقوله فسوف يأتي الله بقوم يحبهم ويحبونه. وقوله إن الله يحب الذين يقاتلون في سبيله صفا كأنهم بنيان مرصوص. وقوله وهو الغفور الودود. وقوله بسم الله الرحمن الرحيم. ربنا وسعت كل شيء رحمة وعلما وكان بالمؤمنين رحيما. ورحمتي وسعت كل شيء. كتب ربكم على نفسه الرحمة وهو الغفور الرحيم. فالله خير حافظا وهو أرحم الراحمين. وقوله رضي الله عنهم ورضوا عنه. ومن يقتل مؤمنا متعمدا فجزاؤه جهنم خالدا فيها وغضب الله عليه ولعنه. وقوله ذلك بأنهم اتبعوا ما أسخط الله وكرهوا رضوانه. وقوله فلما آسفونا انتقمنا منهم. وقوله ولكن كره الله بعاثهم فثبطهم. وقوله كبر مقتا عند الله أن تقولوا ما لا تفعلون. أرجوكم الله الله سبحانه وتعالى تركات جفانا محمد صلى الله عليه وسلم. Ìkẹ́ Ọlọ́run kí mọ bá wọn sọ̀hábọ̀ sí Ọlọ́run, kí mọ bá wọn ní kálukú wa lọ́kùnrin wa àti lóbìnrin. La ilaha illallah. A ní tẹ̀síwájú nínú tírà àfáwà gbà, òun náà ni al'allama Sheikhul Islam Abul Abbas Ahmed Ibn Taymiyyah rahimahullah, nínú tírà rẹ̀ tí a fi ní al-Aqidatu al-Wasitiyya. Tírà yìí a bẹ̀rẹ̀ fún nígbà àsìkò díẹ̀. Àwọn àyá Al-Qur'ani ni a mú wá láti inú tírà yìí láti lè fi rinlẹ̀ nípa àwọn ìròyìn Ọlọ́run àti àwọn orúkọ Ọlọ́run Allah subhanahu wa ta'ala. Ibn Taymiyyah rahimahullah ó ní qul in kuntum tuhibbuna Allah fattabi'uni yuhibbukum Allah wa yaghfir lakum dhunubakum. Ó mú nínú àwọn àyá Al-Qur'ani tọ́lọ́wọ́ bá Allah subhanahu wa ta'ala tó fi rinlẹ̀ fún wa àwọn orúkọ Ọlọ́run àti àwọn òròyìn Ọlọ́run. Taymiyyah ní qawluhu ta'ala, nínú àwọn ẹ̀rí òun náà ni gbólóhùn tọ́lọ́wọ́ bá Allah subhanahu wa ta'ala tó sọ tó ní qul in kuntum tuhibbuna Allah. Ọlọ́run bá Allah subhanahu wa ta'ala ní tó bá dá sí wípé lóòótọ́ òun ẹ bá ń sọ wípé ẹ bá nífẹ̀ẹ́ Ọlọ́run ọba Allah, fattabi'uni, wà nábì máa sọ fún wọn pé kí wọ́n tẹ̀lé ìwà nábì, yuhibbukum Allah, Ọlọ́run ọba yóò nífẹ̀ẹ́ wọn, wa yaghfir lakum dhunubakum, á rẹ̀ ṣe àmójúkúrò àwọn ẹ̀ṣẹ̀ wọn fún wọn. Áyà yìí ìṣẹ̀lẹ̀ kan ló bí nígbàtí àwọn kan kéde wípé àwọn nífẹ̀ẹ́ ànábì àbí àwọn nífẹ̀ẹ́ Ọlọ́run, àwọn nífẹ̀ẹ́ Ọlọ́run ọba gan. Ẹ̀rí wípé irú ẹ̀mẹ́ láwùjọ wa tó bá rẹ́ lómi, kí ló dé tó fi ṣe tọ́lọ́run ọba ní kó máa ṣe nínú ìjọsìn? A ní àfáà mi kan ṣe ni, èmi nífẹ̀ẹ́ Ọlọ́run ọba gan. Kí ló dé tó fi yapa sí ìlànà Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam? A ní àfáà mi yapa sí, bí má yapa sí gan, Ọlọ́run ọba nífẹ̀ẹ́ mi, èmi náà sì nífẹ̀ẹ́ Ọlọ́run torí mo nífẹ̀ẹ́ Ọlọ́run gan. Bẹ́ẹ̀ làwọn kan sọ bẹ́ẹ̀ níjọ́ náà ní ìlú Madina. Ọlọ́run ọba Allah subhanahu wa ta'ala ó wá sọ ayà ìkàlẹ̀ pé qul, wà nábì mọ́ sọ fún wọn, in kuntum tuhibbuna Allah, tó bá dá sí pé lóòótọ́ lẹ bá nífẹ̀ẹ́ Ọlọ́run ọba Allah, fattabi'uni, ní kí wọ́n tẹ̀lé ìwà nábì náà, yuhibbukumullah, látara eléyìí Ọlọ́run ọba yóò nífẹ̀ẹ́ àwọn náà. Bákan náà Wa yaghfir lakum dhunubakum, Ọlọ́run bákan náà òun ó ṣe àmójúkúrò àwọn ẹ̀ṣẹ̀ wọn, òun ṣe àmójúkúrò rẹ̀ fún wọn. Eléyìí ní tọ́lọ́run bá tó sọ̀kalẹ̀ fún wọn. Tó fi dá sí wípé ìfẹ́ sífàtul mahabba sífàtún thabitatun lillah, ìròyìn ìfẹ́ ìròyìn kan tó ń bẹ fọ́lọ́run ọba ni. Ọlọ́run bá ròyìn ara rẹ̀, ó ní yuhibbukumullah, wọn náà bá ó nífẹ̀ẹ́ wọn. Adásí pé Ọlọ́run bá máa nífẹ̀ẹ́ gẹ́gẹ́ bọ́lọ́run ṣe máa ń kórìíra, a máa nífẹ̀ẹ́. Àmọ́ gẹ́gẹ́ bí ẹ̀kọ́ ta ti kọ́ sẹ́yìn wípé bóò lọ́lọ́run bá ṣe máa ń nífẹ̀ẹ́, kama yaliqu bijalalihi wa izzatihi, Ọlọ́run bá máa nífẹ̀ẹ́ gẹ́gẹ́ bó ṣe tọ́ sọ́lọ́run. A rí pa ọmọ ẹ̀dẹ́ ènìyàn náà nínú ìròyìn tí ń bẹ fún wa, àwọn náà máa nífẹ̀ẹ́. Wọ́n ní mo nífẹ̀ẹ́ sí nǹkan báyìí, nínú àwọn tá a nífẹ̀ẹ́ sí jù, ọmọ ẹ̀dẹ́ ènìyàn tá a nífẹ̀ẹ́ sí jù, ẹ̀rí ní ìpele ìpele, ẹni tá a kọ́kọ́ nífẹ̀ẹ́ sí jù, òun náà làwọn òbí wa, àwọn bàbá wa, àwọn ìyá wa. Ẹ̀rí débi pé ọmọ wa tó tara wa jáde, a nífẹ̀ẹ́ sí, ṣùgbọ́n bá ṣe nífẹ̀ẹ́ sí tó, tọmọ ẹni bá ń bú bàbá ẹni, àni ah bá mi ló ń bú, ọmọ àlè ni ọ, a kórìíra ọmọ náà lẹ́sẹ̀kẹsẹ̀. Ṣùgbọ́n a ní kórìíra bàbá wa, a ní kórìíra bàbá wa tó pé bàbá wa ń bú ọmọ wa. So àwọn òbí wa nífẹ̀ẹ́, ìfẹ́ wọn tóbi lẹ́mìí wa ju ìfẹ́ ọmọ wa lọ. Bẹ́ẹ̀ náà ni ìyàwó wa, a tún máa nífẹ̀ẹ́ sí ìyàwó wa náà pẹ̀lú. Àmọ́ tó ti bẹ́ẹ̀, bá ṣe nífẹ̀ẹ́ sí ìyàwó wa yìí, a tún máa ń kórìíra wọn náà. Bákan náà, a tún máa nífẹ̀ẹ́ sí dúkìá, bá ṣe fẹ́ lówó, ẹ̀rẹ́ lómi tó máa ní ẹ̀ tó ṣe kọ́lọ́ba kó là wá níbi àdánwò yìí. Ẹlòmíì tó bá ń wá owó, tó ń wá ọrọ̀, tó bá di wípé wọ́n ní nǹkan báyìí báyìí ló fi ṣoògùn, ẹ bá ń kà fún eléyìí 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 eléyìí. Bákan náà ìyá rẹ̀ á kò sọ́nà bẹ́ẹ̀. Tí báyìí pé bá ti yọ olórí burúkú tó tún gbé olórí burúkú mi, ni ó fi ìyá rẹ̀ kalẹ̀, ni ó fòbí ẹ̀ kalẹ̀, àbí ni ó fi tó nífẹ̀ẹ́ sí yóò fi kalẹ̀. So ìfẹ́ ìròyìn kan ni tí ń bẹ lára ọmọ ẹ̀dẹ́ ènìyàn. A máa ń nífẹ̀ẹ́ nǹkan tí mo ṣe tó ṣe lẹ́kan tó ṣe fún lẹ́kan yẹn, ah mi láìkẹ́ o, má bàa mi dán o rárá rárá, mi nífẹ̀ẹ́ sí. Gẹ́gẹ́ bó ṣe tọ́ sí ọmọ ẹ̀dẹ́ ènìyàn nìyẹn. Ṣùgbọ́n tòun ti bẹ́ẹ̀ náà, ìgbà mí ọmọ ẹ̀dẹ́ ènìyàn a máa nífẹ̀ẹ́ sí nǹkan míì tí ó kórìíra bá, a máa nífẹ̀ẹ́ sí nǹkan míì tí ó kórìíra bá, tó lè jẹ́ okùnfà ikú fún yàn. Bẹ́ẹ̀ sì nígbà míì sì ni a máa kórìíra nǹkan míì tó lè ṣe wá láǹfààní. Yẹ́ra fi má pẹ̀rẹ̀ wá fún ọlọ́sẹ̀ tó lọ. Nígbà tí yẹn bá sick, wọ́n ní àárẹ̀ tó ń ṣe yìí o, ẹ gba abẹ́rẹ́ 200. Ah, dókítà yẹn pa mí ni. Yóò kórìíra sí, bẹ́ẹ̀ sì ni ó yẹ kó nífẹ̀ẹ́ sí, torí pé gbẹ̀yìngbẹ̀yìn yóò padà ní àlàáfíà. Ìyẹn ni aláàárẹ̀ fún mọ́ ń gbóògùn dànù, yóò kórìíra ògùn lílò. Ṣùgbọ́n Ọlọ́run bá Allah subhanahu wa ta'ala bá ṣe ṣàlàyé ìfẹ́ tọlọ́run, pé ìfẹ́ tọlọ́run máa ń ní àbí ìfẹ́ tó jẹ́ ìròyìn tọlọ́run gẹ́gẹ́ bó ṣe tọ́ sọ́lọ́run ní ṣe máa ń nífẹ̀ẹ́ ló ṣe nífẹ̀ẹ́, nífẹ̀ẹ́ fi jẹ́ ìròyìn Ọlọ́run. Kìí ṣe bí títí wa káwá gbé sílà káì òkè, a nífẹ̀ẹ́ ọmọ, a nífẹ̀ẹ́ bàbá, a nífẹ̀ẹ́, a nífẹ̀ẹ́, a nífẹ̀ẹ́, bẹ́ẹ̀ kọ́ ni tọlọ́run. Ọlọ́run bá Allah subhanahu wa ta'ala a máa nífẹ̀ẹ́ sí nǹkan gẹ́gẹ́ bó ṣe tọ́ sí Ọlọ́run ọba Allah subhanahu wa ta'ala. Nínú hadith Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, ó ní tọ́lọ́run bá nífẹ̀ẹ́ nìkan, Ọlọ́run ó kéde fún Jibril, ìwọ Jibril, mo nífẹ̀ẹ́ ní báyìí, tó gbogbo àwọn màláíkà tí bẹ lókè sánmà kán máa nífẹ̀ẹ́ rẹ̀, àwọn ó sì máa nífẹ̀ẹ́ rẹ̀. Lẹ́yìn náà àwọn màláíkà náà ó tún wá kéde gbogbo ẹni rẹ̀ wọ́n máa nífẹ̀ẹ́ ní náà. Eléyìí àpẹẹrẹ ni fún wa yìí pé nínú ìròyìn tá a fi ròyìn Ọlọ́run, ìfẹ́ ó wà ń bẹ. Àmọ́ báwo nífẹ̀ẹ́ yìí ṣe wá rí? Gẹ́gẹ́ bó ṣe tọ́ sọ́lọ́run ọba ni, láì ní fi làákàyè gbé, láì ní fi ròrí gbé. Pé ẹ̀yin náà wò, báwo lọ́nà ṣe máa dá wa, báwo lọ́nà ṣe máa dá ọkùnrin, bó ṣe máa dóbìnrin, tí ò wá ní nífẹ̀ẹ́ wa. Ẹlòmíì tẹ́ bá sọ fún wípé nǹkan báyìí lọ́lọ́run bá ní ká máa ṣe, tá a bá ṣe Ọlọ́run fìyà jẹ ọ́ ní àfáà ẹmọ́ sọ bẹ́ẹ̀ mọ́, Ọlọ́run nífẹ̀ẹ́ wa jù bẹ́ẹ̀ lọ, Ọlọ́run lè fìyà jẹ wá.
Rárá, eléyìí ò rí bẹ́ẹ̀. So áyà yìí, Ọlọ́run fi àfáàwà Ibn Taymiyyah rahimahullah ó mú wá láti fi rinlẹ̀ yìí pé ìfẹ́ nínú ìròyìn Ọlọ́run ọba Allah subhanahu wa ta'ala. Ilé bí sí pé ẹnikẹ́ni tá a bá fẹ́ kọ́lọ́run kó fi ìfẹ́ rẹ̀ kó fi hàn wá, kó nífẹ̀ẹ́ wa, àfi ká máa ṣe tọ́lọ́run ọba tó nífẹ̀ẹ́ sí. Bí kíni? Ká tẹ̀lé Ànábì sallallahu alaihi wasallam. Lọ́lọ́run fi ṣe ló fi ìfẹ́ tá ní sànábì ó fi ṣe mọ́jẹ̀mú ìnífẹ̀ẹ́ sọ́lọ́run. Bẹ́yìn ò bá nífẹ̀ẹ́ ànábì, kò nífẹ̀ẹ́ sọ́lọ́run. Gbogbo ẹni bá fi lè kórè Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam, ẹni láìsí méjì, Ọlọ́run bá kórè ẹni yóò nífẹ̀ẹ́ sí tọ́lọ́run. Ọlọ́run ni kul in kuntum tuhibbuna Allah, tó bá kó lóòótọ́ òun lẹ bá nífẹ̀ẹ́ Ọlọ́run ọba Allah, wà ànábì mọ́ sọ fún wọn, fattabi'uni, ní kí wọ́n tẹ̀lé ìwà ànábì, yuhibbukumullah, Ọlọ́run bó nífẹ̀ẹ́ wọn. Torípé Ọlọ́run ọba tí máa ń nífẹ̀ẹ́ ni, kò wá ní nífẹ̀ẹ́ ní kankan àfẹ́yìn tó tẹ̀lé ní tọ́lọ́run ọba nífẹ̀ẹ́ sí, àbẹ́yìn tó ṣe ní tọ́lọ́run ọba nífẹ̀ẹ́ sí. Ọlọ́run ọba nífẹ̀ẹ́ sí Ànábì sallallahu alaihi wasallam ló fi rán sí wa, àwọn àmọ́ tẹ̀lé kọ́lọ́n kó lè ba lè nífẹ̀ẹ́ wa. Ọlọ́run ọba nífẹ̀ẹ́ sí Al-Qur'an al-Karim ló fi sọ kalẹ̀, àwọn àmọ́ ká àmọ́ lò lọ́lọ́run fi nífẹ̀ẹ́ wa. Àwọn òfin tí mẹ́nu Al-Qur'an ká lò ká tẹ̀lé, ìyẹn Ọlọ́run bó fi nífẹ̀ẹ́ wa. Ẹ̀rù àsìkò wa yìí, àwọn kan mọ̀ kéde àwọn nífẹ̀ẹ́ Ọlọ́run, àwọn nífẹ̀ẹ́ Ànábì, ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ ẹ ní rí àpẹẹrẹ súnà lára wọn. Olóò nífẹ̀ẹ́ Ànábì òkírun, olóò nífẹ̀ẹ́ Ànábì, Ànábì gbọ́tún wọ́n gbọ́tún. Ẹ lè bára yín bìkan náà, ẹ lè bára wá bìkan náà. So ìpàpẹ́ marapa nífẹ̀ẹ́ Ànábì kìí ṣe lórí ahọ́n, bẹ́ẹ̀ ní kálá nífẹ̀ẹ́ Ọlọ́run kìí ṣe lórí ahọ́n. Ẹni bá lóhun nífẹ̀ẹ́ Ọlọ́run dandan dandan ká tó lè mọ̀ pé ó nífẹ̀ẹ́ Ọlọ́run, á rí wípé ẹni yìí nífẹ̀ẹ́ Ànábì sallallahu alaihi wasallam. Èèyàn wá lè nífẹ̀ẹ́ Ànábì sallallahu alaihi wasallam illa bittiba'i sunnatihi, àfi ká tẹ̀lé súnnà rẹ̀. Ìbílẹ̀ sí pé yàtọ̀ ń bẹ láàrin al-ittiba'u wal-muwafaqa. Ọlọ́run ní fattabi'uni, wà Ànábì sọ fún wọn fattabi'uni, kí wọ́n tẹ̀lé wà Ànábì. Al-ittiba'u òun ni ká tẹ̀lé èèyàn, ká tẹ̀lé èèyàn láì mọ̀ bóyá ní tá fi tẹ̀lé nítẹ́ni ẹ ṣe ó tẹ́ wa lọ́rùn àbí kò tẹ́ wa lọ́rùn, yẹn náà ń pè ní al-ittiba'. Ṣùgbọ́n al-muwafaqa òun ni ká tẹ̀lé èèyàn lókùngbà tẹ́ni ẹ bá ṣe tó tẹ́ wa lọ́rùn. Kò yé, ẹni bá ṣe tó tẹ́ wa lọ́rùn á tẹ̀lé, tó bá ṣe tó tẹ́ wa lọ́rùn á ní tẹ̀lé. Yẹn náà pè ní muwafaqa. Pé á ẹni dáadáa ni, bí tó bá lọ lèmi náà lọ, torí wípé tó bá fún wa lówó á tẹ̀lé, bí ó bá fún wa lówó á ní tẹ̀lé. Ìyẹn ṣe al-ittiba. Al-ittiba òní ká tẹ̀lé èèyàn, al-ittiba'u ká tẹ̀lé èèyàn léyìí tó dá sí pé tó bá ṣe tó dùn wá á tẹ̀lé, á tún gbà bẹ́ẹ̀. Bó mú tó bó sọ̀rọ̀ àbó ṣe tó tako ìta ń ṣe jésì, àbó fẹ́ gba tó dùn lẹ́nu wa, ó fẹ́ gbà lọ́wọ́ wa, á mọ̀ tẹ̀lé náà ní eléyìí náà pé náà al-ittiba. Ilé dá sí pé gẹ́gẹ́ bó ṣe tọ́ sí Ọlọ́run ọba, ẹ̀rí tawhidul ubudiyya, tawhidul ibada, ká ṣe lọ́kan ṣoṣo níbi ìjọsìn, bẹ́ẹ̀ náà ló ṣe tọ́ tawhidul ittiba, ká ṣe ànábì sallallahu alaihi wasallam lọ́kan ṣoṣo lẹ́ni tá tẹ̀lé. Àwọn àfá, àwọn onímọ̀, àwọn akẹ́kọ̀ọ́ àbí àwọn olùkọ́, muwafaqa láàní tó fi muwafaqa, táwọn àfá bá ṣe tó tẹ́ ní tó bá Kùránì mu, tó bá súnà mu, á tẹ̀lé wọn. Tó máa ṣe tó bá tako Al-Kùránì, tó tako súnà, á ní tẹ̀lé wọn. Muwafaqa nìyẹn. Ṣùgbọ́n Ànábì sallallahu alaihi wasallam á tẹ̀lé nígbòjò, á tẹ̀lé nígbẹ̀ẹ́rùn, á tẹ̀lé lọ́kùnrin, á tẹ̀lé lóbìnrin. Eléyìí náà ń pè ní al-ittiba. So tawhidul ittiba òun nìkan la gbọ́dọ̀ fún. Ìyẹn làwọn èèyàn dàpọ̀ mọ́ra wọn, wọ́n wá gbé al-ittiba, wọ́n gbé fún àwọn àfáà, wọ́n wá gbé al-muwafaqa, Ogun fánàbí sallallahu alayhi wa sallam. Tẹbá sọ fún yẹn pé ah anakumullah, afá ní o nítànàbí náà ṣe ni ah oó eléyìí bá sìkò yìí mu, eléyìí ti le jù. Ṣùgbọ́n tó bá yẹ pé àfáà ló bá ṣe, àfáà rẹ̀ ló bá ṣe, àgbà ni. Torí pẹ̀sẹ̀ yóò gbà. Ẹ̀rì yẹn Lẹ́fì mọ́rọ́mọ́ tó mi tí ó sọ wípé àfáà mi ní tó bá ṣe òun náà ni. Mọ́kínú asírì rákà mẹ́jọ nígbà wọn kí. Pápá mi bá ní kí mọ́kínú mọ́ mi ní kírun mọ́. Tó mọ́tẹ́ bá fún ní súnà Nabi sallallahu alaihi wasallam, èyí tó kéré jù nínú súnà yóò gbádànù torí wípé kò tẹ́ lọ́rùn. Ẹ̀rí ẹlẹ́mìí ní ṣòkòtò, ẹ má dá wọn lóhùn, ṣòkòtò náà ní ká ẹ má dá wọn lóhùn o, má dá wọn lóhùn o. Bàtánàbí ní ká má gẹ́ ṣòkòtò, bàtánàbí wà nínú gbóni, bàtó ti wà lórí iyẹ̀pẹ̀ tó ti wà ní láwùjọ kò sí yẹn mọ́. Torí wípé òun gan fúnra ẹ̀ gan ṣòkòtò ẹ̀ lọ́mà ni, ṣòkòtò ẹ̀ gbálẹ̀ tó yóò láti lè mọ́ wá wẹ́rí. Mọ́ tó bá yẹ pé àfáà rẹ̀ kan ló bá ṣe, yóò lẹ́rí kí ló ṣe, yóò tẹ̀lé. Wọ́n ní ṣe wùbí lálẹ́ ọkùnrin lọ bí pàtí kan, ó débẹ̀ ó mú alá, wọ́n sọ bẹ́ẹ̀ ní omi ìmọ̀ àkíkọ́ rẹ̀, ó gbé àmọ̀là ó fi rẹ́ra. Àwọn kan tó ti lọ sílé rẹ̀ rí, wọ́n láwọn délé, àwọn kan láńtà tó wà nílé rẹ̀ 50 ni, 50 lanterns ló wà nílé, lamp 1 2 3 yẹn Lẹ́fẹ̀ẹ́ láwọn ẹlòmíì ní sùn. Ìgbà tí ṣe rọ́bì ṣé òbí lára ti ṣe léyìí tó ti ń kó tẹ̀sùn bá sọ́nù, tó ti ń wókè hàn hàn bẹ́ẹ̀ tó jábọ́ nínú pléènì yẹn ló máa ẹlòmíì náà káwọn náà ní òkè àwọn òṣèkí ni alẹ́ ìtìbá subhanallah. Ṣùgbọ́n náà bí ò ṣe léyìí, ẹ̀rẹ́ lómi pẹ̀lú kóbókó ní wọn káàkiri gbogbo àdúgbò, kí ló dé? Alẹ́ ìtìbá. Tẹ́wọ́n sọ pé ànábì ò ṣe, ànábì ni ò ṣe, ṣé òun tèmi ṣe. Ẹ̀rí àwa orí di ìdí, ìdí dorí. Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam òun nìkan ló ní haqqul ittiba, ẹ̀tọ́ ká tẹ̀lé èèyàn nígbà tí ó bá mú in tó dùn mọ́ wa tó mú wá, àgbà, ó tún mú tó kóró wá, àgbà, ó nìkan ni. Àmáwà fá al-muwafaqa ni, táfà bá sọ́dá àgbà, tó bá sọ tó kù díẹ̀ káàtó àdàpadà fún àdàpadà fún. Ọlọ́ọ̀bá Allah subhanahu wa ta'ala ó fi eléyìí lẹ̀ fún wa nínú ááyà yìí. Bákan náà, Ibn rahimahullah oníwà qawluhu, oníbákan náà, fasawfa ya'ti Allahu biqawmin yuhibbuhum wa yuhibbuna. Ó máa yà mí wọn náà kọ̀rọ̀ kẹ́ nínú Al Imran verse 31, ọlọ́ni fasawfa ya'ti Allahu biqawmin, ọlọ́ni tó bá yá òun ó mú àwọn èèyàn kan wá, òun ó gba àwọn èèyàn kan dìde nínú àwọn ẹ̀dá, àwọn nínú àwọn onígbàgbọ́ òdodo, yuhibbuhum, Ọlọ́run ọba ó nífẹ̀ẹ́ wọn torí pé wọ́n ṣe ń tọ́lọ́run ọba fẹ́, wa yuhibbuna, bẹ́ẹ̀ làwọn náà nífẹ̀ẹ́ Ọlọ́run torí pé àwọn náà nífẹ̀ẹ́ sí tọ́lọ́run ọba nífẹ̀ẹ́ sí. Nínú àyà yìí a tún rí pé yuhibbuhum, Ọlọ́run bó nífẹ̀ẹ́ wọn, sifatul mahabba, ìròyìn ìfẹ́ ìbẹ̀ fọ́lọ́run yẹn láì fi gbé sí nǹkan mi àdúrà ní à kìí ṣe ìfẹ́, ẹ má tú sí ìfẹ́, ẹ tú sí kíni, ẹ tú sí ar-rahma, Ọlọ́run bó kẹ́ wọn abadan. Alùsùnà wal jama'a àìṣe yẹn, á fi ilẹ̀ fọ́lọ́run tọ́nà bá fi ilẹ̀ fún ara rẹ̀, tọ́nà bá ní báyìí lòun ṣe jẹ́, báyìí lòun ṣe rí, ta ni wá tó fẹ́ sọ fún wa pé bẹ́ẹ̀ kọ́? Á fi ilẹ̀ fọ́lọ́run bá Allah subhanahu wa ta'ala. Ọlọ́run bá Allah subhanahu wa ta'ala ní fasawfa ya'ti Allahu biqawmin yuhibbuhum wa yuhibbuna. Ọlọ́run ní òun bọ̀ àmọ́ àwọn nǹkan, òun ó gbé wọn dìde tó dásìkò àwọn ẹni wọ̀nyí, Ọlọ́run bó nífẹ̀ẹ́ wọn látara tí wọ́n ń ṣe. Èyí ló dásí pé mùsùlùmí, ìgbésẹ̀ wa, ìsọ̀rọ̀ sí wa, níbi iṣẹ́ wa, níbi ọjà wa, nílé wa, láàrin lọ́kọláya, láàrin mọ̀lẹ́bí, nínú mọ́ṣáláṣí, nígboro, a mọ̀ gbégbésẹ̀, a mọ̀ sọ̀rọ̀, a mọ̀ hùwà sí àwọn nǹkan tí ó bí kí Ọlọ́run ọba kó nífẹ̀ẹ́ wa, àwọn nǹkan tọ́lọ́run fi lè nífẹ̀ẹ́ wa, òun la máa ṣe ní gbogbo àsìkò, ní gbogbo ìgbà, nínú ọ̀rọ̀. Òun jẹ́ sí pé wọ́n máa ń sọ al-ibada, ìjọsìn fọ́lọ́run, in tó kó sínú nǹkan méjì ni: al-mahabbatu Wat-tadhallul, ìfẹ́ àti ìyẹra káyẹrẹ káyẹ ara ẹni lẹ̀. Ọ̀gbẹ́ni bá ń kírun tí ó bá nífẹ̀ẹ́ sí ìrun, Ọlọ́run ní gbà lọ́wọ́ rẹ̀. Ọ̀gbẹ́ni bá ń kírun tó nífẹ̀ẹ́ sí ìrun, ó ní kírun pẹ̀lú gbéraga, Ọlọ́run bò ní gbà lọ́wọ́ rẹ̀. Gbogbo ìjọsìn pátá nǹkan méjì, al-mahabba. Bóò láti sọ pé nífẹ̀ẹ́ sọ́lọ́run lẹ́yìn láti ṣe tọ́lọ́run bá fẹ́? Bóò yóò rọrùn? Àsìkò mọ́lìdì nìyí, wọ́n mọ̀ jẹun, táwọn ọmọ kówó jẹ, wọ́n mọ̀ gbáwọn èèyàn, wọ́n mọ̀ fẹ̀sìn gbáwọn èèyàn lójú. Wọ́n ni ẹ má dá wọn lóhùn, wọ́n láwọn ṣe pé wọ́n nífẹ̀ẹ́ ànábì ni. Wọ́n má dá wọn lóhùn, wọ́n nífẹ̀ẹ́ ànábì ni. Wọ́n tó sì lóhùn nífẹ̀ẹ́ ànábì sì nìyí, ẹ ní rápẹ̀rẹ̀ súnà kan lára ẹ̀. Ṣòkòtò rẹ̀ lọ́mà ni, irùngbọ̀n rẹ̀ bí tẹ́yẹ ni. Ẹ ní rápẹ̀rẹ̀ súnà, irun gan wọn ní kí. Wọ́n pè kan nínú wọn ní lẹ́kṣọ̀, àfáà ni, ó dé akẹtẹ, ó tún dé fìlà àbúrò, ó tún dé fìlà òfì nílẹ̀ Yorùbá, ó tún wégele. Wọ́n gbé tẹ́sùbá àkọrùn bí ó fẹ́ tó ẹgbẹ̀rún lọ́rẹ̀ báyìí, aago 4 bí aago 4 bí òrùka márùn márùn, wọ́n gbé látàsíwájú àti apẹ̀rẹ̀. Àwọn ẹ̀sì jókòó ti fẹ́ gbé wá sí. Subhanallah. Tẹ́bá ní ta ló nífẹ̀ẹ́ sí ju alánàbì náà ni. Ẹ̀wọ̀n mólú nàbí, ẹ̀wọ̀n kó sàkáàkiri, ó ti gbalé gbogbo. Àsìkò mólú náà ni wọ́n wáyìí pé àwọn nífẹ̀ẹ́ ànábì. Ẹ̀rí rárá, tá a bá fẹ́ fi lẹ̀ bá nífẹ̀ẹ́ ànábì sallallahu alaihi wasallam, á tẹ̀lé tánàbí sallallahu alaihi wasallam tó fi ilẹ̀ fún wa. Ìrun wákàtí márààrún á máa kí lásìkò, á máa kí bó ṣe yẹ àti bó ṣe tọ́. Irọ́ á jìnà sí, olè jíjà á jìnà sí, ẹ̀rí ìtọ́lọ́wọ́n bá ṣe léèwọ̀ á jìnà sí, tó ṣe lẹ́tọ̀ọ́ láàmọ́ súnmọ́. Tá a bá ń ṣerú àwọn kan wọ̀nyí, Ọlọ́run bó mọ̀ nífẹ̀ẹ́ wa. Ìnáwó bá sọ náà Al-Qur'an wípé fasawfa ya'ti Allahu biqawmin, Ọlọ́run òun bó agbáwọn èèyàn kan dìde, yuhibbuhum, Ọlọ́run bó nífẹ̀ẹ́ wọn, wa yuhibbuna, àwọn sì nífẹ̀ẹ́ sí Ọlọ́run Allah subhanahu wa ta'ala. Bákan náà, áyà tí ó tún tẹ̀lé tí Allah ní wa qawluhu, inna Allah bá sọ náà Al-Qur'an al-Karim, inna Allaha yuhibbu alladhina yuqatiluna fi sabilihi saffa ka'annahum bunyanun marsus. On inna Allaha, dádájú Ọlọ́run ọba Allah, yuhibbu alladhina yuqatiluna fi sabilihi saffa, Ọlọ́run bá máa nífẹ̀ẹ́ sí àwọn tó dá sí pé yuqatiluna yujahiduna fi sabilihi, wọ́n a máa ja ogun sójú ọ̀nà Ọlọ́run. Al-jihad fi sabilillah, ìjagun sójú ọ̀nà Ọlọ́run, ká jagun torí tọlọ́run, ká bá àwọn èèyàn jà nítorí tọlọ́run, ká nífẹ̀ẹ́ sí àwọn èèyàn torí tọlọ́run. Àwọn ẹni wọ̀nyí ka annahum bunyanu marsus, tán bá tò lójú ogun wọ́n á tò, wọn ò ní fi àyè lẹ̀ fún ṣaitan, wọ́n á tò gbẹ́gẹ́ bá ṣe máa ń tò ní mọ́ṣáláṣí, wọ́n wá lẹ̀pọ̀ mọ́ra wọn bí ògiri tó dá sí pé blọ́ọ̀kù ni wọ́n tó jọ. Ẹ wo ògiri, ẹ wo ògiri lé, ta ló lè gbàbẹ̀ kọjá? Kó rọrùn. Ọlọ́ni ka annahum bunyanu marsusun, ádàbí ògiri, ẹ̀rí ògiri lé tí wọ́n mọ papọ̀, wọ́n tó blọ́ọ̀kù gbogbo wá dúró, ó wá lẹ̀pọ̀ mọ́ra wọn. Bẹ́ẹ̀ làwọn onígbàgbọ́ òdodo, bẹ́ẹ̀ ni wọ́n ṣe dúró ní àsìkò jihad. Eléyìí nínú ìròyìn onígbàgbọ́ òdodo ni. Onígbàgbọ́ òdodo a máa nífẹ̀ẹ́ torí tọlọ́hun, yóò sì máa kórìíra nítorí tọlọ́hun. Kò ní nífẹ̀ẹ́ sẹ́nì kankan àfikẹ́ ẹni pé ẹni yìí, ẹni yẹn nífẹ̀ẹ́ sí tọ́lọ́hun nífẹ̀ẹ́ sí. Bẹ́ẹ̀ dẹ̀ ni kò ní kórìíra ẹnì kankan àfi torí pé ẹni yìí ó kórìíra tọ́lọ́hun bá nífẹ̀ẹ́ sí. Lọ́dọ̀ wọn, aslul mahabba wal bughd, ìpínlẹ̀ ká nífẹ̀ẹ́ ká kórìíra, lillahi, torí tọ́lọ́wọ́n bá ní. Ọlọ́run Allah subhanahu wa ta'ala lórí àwọn ẹ̀bẹ́ a máa nífẹ̀ẹ́ sí wọn. Ẹni wá sí pé mùsùlùmí á gbìyànjú ká kó sínú aljihad. Tá bá ń sọ aljihad nínú ẹ̀sìn Islamu, jihadi ìpele mẹ́ta ní bẹ. Jihad ìpele mẹ́ta ní bẹ: jihadul kuffar, jihadul munafikin, bákan náà jihadul nafsi. Jihadul kuffar òun ni ká jagun pẹ̀lú àwọn kèfèrí.
Àwọn ọ̀tá ẹ̀sìn, ká gbógun tì wọ́n. Eléyìí ó mọ wáyé nígbà tí májẹ̀mú rẹ̀ bá pé. Ó ní májẹ̀mú tàbáwọnú tíra fíkíù ààrí lẹ́kùnrẹ́rẹ́. Yẹn làwọn àfẹ́ẹ̀sìn wọ́n fi tì síwájú. Ọwọ́ ọgbẹ̀ ní mọ́ bẹ nínú tíra fíkíù, torí pé láwọn kankan tó ti kọ́kọ́ jókòó kí jihad tó ṣẹlẹ̀. Tí àwọn kan wọn yóò bá wá sí, kò sí jihad. Yẹn ni wípé a lè ṣe ìjọsìn jihadi ìgbógun ti kèfèrí lókùngbà tí májẹ̀mú rẹ̀ bá ti pé. Ẹni ẹlẹ́ẹ̀kejì, òun náà ni jihadul munafikin. Òun ni jihadi èyí tá a fi máa bá àwọn munafiki jà lára àwa mùsùlùmí. Mùsùlùmí ni wọ́n pera wọn, orúkọ ní orúkọ wa mùsùlùmí ni wọ́n ń jẹ́. Wọ́n máa kínu bá ṣe ń kínu, ṣùgbọ́n àwọn ẹni wọ̀nyí lọ́kàn wọn, Islam ò jókòó lórí ọkàn wọn. Àti lè lo ká lo jihad silah, ká bá wọn jagun pẹ̀lú idà àti akọ̀, kò ní rọrùn, torí pé àwọn yóò sọ pé mùsùlùmí bá mùsùlùmí jà, kí láti wá bá wọn jà? Òun náà ni al-ilmu, al-ilmu wal-bayan, ìmọ̀ àtàlàyé. Ìyẹn ni tó tí ọ̀pọ̀lọpọ̀ mùsùlùmí tó rọrùn fún wa láti lè bá àwọn mùnáfíkí jà láàrin àwa mùsùlùmí. Lára wọn lẹ́rìí tó mọ̀ tú Kùránì túkútù, lára wọn lẹ́rìí tó mọ̀ fẹ́ ayé Kùránì wọn fi wọ́n gbára wọn, lára wọn lẹ́rìí wọ́n mọ̀ òfin ẹ̀sìn Islam wọ́n mọ̀ dabarú ẹ̀. Nígbàtẹ́ nìkan sọ, ó ní kò sọ́màlì, ó ní sọ́màlì rárá. Ẹnìkan wá bèèrè lọ́wọ́ rẹ̀ pé ọmọ tí èèyàn bá wá bí, ọmọ tó bìnrin bí láìsí pé bàbá obìnrin ó yọ̀ǹda obìnrin yìí fún ẹni tó bá lò pọ̀ tó fi doyún, kí lẹ́fẹ́ tú sí? Ó ní kìí ṣe máa lé, kìí ṣe máa ṣìnà rárá, ọmọ kí wá ní? Lókùngbà tí ọkùnrin ò bá ti kọ́, tí ò bá sọ pé òun kọ́ lòun lọ́mọ yẹn, ṣùgbọ́n tó bá kọ́, tó bá lòun kọ́ lòun lọ́mọ, tó náà yarí, ó lọ́mọ àlè ní ó ní ẹ̀rí nǹkan. Afáàmẹ́sì irú àwọn èèyàn báyìí, kí la nídìí? Al-ilm wal bayan, ìmọ̀tàlàyé, ìmọ̀tàlàyé ni ó fi kó fún wọn. Ìrun aago 4, ìrun asírí sí aago 4 ni lọ́dọ̀ àwọn èèyàn. Tó bá ní kìí aago 4 mọ́, ẹlòmí lè bẹ́yàn lórí torí ẹgbẹ́ àìrọ kèfèrí ni ọ́. Àwọn alábàbá wa aago 4 náà kí inú alásàrì kò tí ìwọlé bẹ́ bá kí ní aago 4 ẹ̀ nínú wọn náà kò sí lọ́bẹ̀. Lórí àwọn ẹni wọ̀nyí, a nídi al-ilm wal bayan, a nídi ìmọ̀ àtàlàyé láti fi kọ́ wọn lẹ́kọ̀ọ́. Ìrìbá sí pé asùrù tá a wà yìí, àsìkò tá a wà yìí, àsìkò ká fi jihad al-ilm, al-jihad bil-ilmi wal-bayan wal-hujja, ká fi ẹ̀rí, ká fi ìmọ̀, ká fi àlàyé, ká fi ṣe jihad, ó lásìkò tá a wà yìí. Kìí ṣe àsìkò tá a mọ́ ja ogun, torí pé abẹ́ àwọn kèfèrí la wà lágbàńlá ayé, abẹ́ kèfèrí la wà. Gbogbo ìlú Islam, èyí tó lówó, èyí tó lókìkí, èyí tó lépo, èyí tó ní góòlù, èyí tó lọ́rọ̀, èyí tó létò, kò sí kan nínú wọn tó ń bẹ nínú àwọn alágbára ilé ayé. Tàbá ń dákọ̀, àwọn dákọ̀ Kuwait, àwọn dákọ̀ Saudi Arabia, Emirates, gbogbo àwọn eléyìí wọ́n ń bẹ lábẹ́ àwọn kèfèrí. Ní tí wọ́n fi jagun wọn, kèfèrí ni ó ti ra, kèfèrí ni ó sì ní ta nǹkan gidi fún wọn, àfàlókù. Bó láṣẹ wá bá wọn jà tó àṣì lásìkò ogun, ogun àpọ̀, ogun ìdá àṣì, ṣùgbọ́n tó ti bẹ́ẹ̀, ogun ìmọ̀, ogun àlàyé, yẹni ká fi àlàyé, ká fi ìmọ̀, ká fi jagun, eléyìí ni tí ó rọrùn lásìkò tá a wà yìí. Ìyẹn ìjọba Saudi Arabia wọ́n gbìyànjú, wọ́n gbìyànjú lọ́pọ̀lọpọ̀. Àwọn iléèwé wọn tó fi kẹ́kọ̀ọ́ ẹ̀sìn ọ̀fẹ́ ni, bẹ́ẹ̀ débẹ̀ ẹ tún gbowó, ẹ tún mọ gbowó oṣù. Wọ́n tún jáde, wọ́n á fi lọ fọ́mọ̀ káàkiri. Ìyẹn ni wọ́n fi èsì Islam fi wọ ìlú Europe. Bẹ́ẹ̀ bá dé France, mùsùlùmí ló pọ̀ ní France, wọ́n pọ̀ ju Christian gan lọ ní France. Bẹ́ẹ̀ dé Amẹ́ríkà, mùsùlùmí pọ̀ débi pé mùsùlùmí tó padà tún dictate ní pé 15 years to come, 15 years àbí 15th century, tàbí máa rí bí 100 ọdún lọ́nà bí no 30 years, 30 years to come, ẹ rí pé mùsùlùmí wá àwọn ó gba ìjọba Europe pẹ̀lú kíni? Bil ilmi wal bayan, pẹ̀lú ìmọ̀ àtẹ̀rí, kìí ṣe ogun. Ìgbọ́ta àbùsùn bá gbéra ẹgbẹ́ nóà nígbà ẹni tó mú kóndó mú kóndó, ẹni tó mú kúmọ̀ mú kúmọ̀, orógùn, síbí ọbẹ̀, fọ́ọ̀kì tàbí ń jẹ́ yìí, Àwọn àdúgbò mẹ́lọ báwọn kèfèrí jà, wọ́n kàn mọ̀ wá báyìí náà ni. Wọ́n kàn fẹ́ kan sí wa lábàmọ́ sùn. Ní tó ṣẹlẹ̀ ní àsìkò tá wà yìí nìyẹn. Àwọn mùsùlùmí gbà tí ó sì farabalẹ̀ fún wọn, wọ́n fi àbára kékeré, wọ́n fi ń gba ńlá. Ẹ̀wọ̀n wọ́n mú àwọn Japan méjì ni wọ́n tún mú wọn, làwọn Daesh mú, àwọn ní jihadi Iraq ni wọ́n mú. Wọ́n sọ fún Japan yìí pé Japan, tó bá fẹ́ ká pa àwọn méjèèjì yìí, wọ́n san $200 million sákàntì. Japan ní àkóhùn kówó yẹn fún yín, òun wá kúkú fún owó yẹn, òun fi gbé nǹkan ogun jáde láti wá bá yín jà. Subhanallah. Tán bá lọ tán bá bọ̀ ní síta ni wọ́n pa. Mùsùlùmí náà ni wọ́n pa. Mùsùlùmí náà ni. Ẹ̀wọ̀ Boko Haram. Ṣé Dallas láàmù ó ti wà lẹ́ nísìn pẹ̀lú gbogbo èèyàn tí wọ́n ti ṣẹ̀mí wọn lófò, wọ́n ń dandan ṣá ìlú Nàìjíríà yìí ìlú Islam ni, káwọn Christian kan kúrò ní Nàìjíríà. Níbo ní kí wọ́n lọ? Ṣùgbọ́n pẹ̀lú ìmọ̀, gbogbo àtàwà ń kàlẹ̀ yìí, bàbá lọ bàbá wa ìkẹrin, ìkẹta, ìkẹfà, bàbá Ṣàngó ni wọ́n, bàbá ẹlẹ́bọ olóṣà ni wọ́n. Wọ́n bil ilmi wal bayan wal hujja, pẹ̀lú ìmọ̀ àtàlàyé, ogun wọn di kíni? Wọ́n di mùsùlùmí. Tó tọ́ bá fi ìmọ̀ táà fi bá wọn èèyàn lò, á mọ̀ ara wọn èèyàn kún mẹ́sì Islam. A ní kápá ká jagun, because níbo lẹ ti fẹ́ ra nǹkan ogun? Níbo lẹ ti fẹ́ ra? Nàìjíríà sọ pé k'Amẹ́ríkà kó fún àwọn ní nǹkan ogun káwọn fi bá Boko Haram jà, wọ́n láwọn ní fún wọn, wọ́n tó bá fún wọn, wọn ní mọ́ lò. Nígbà tó wọ́n lè fún dídí country ló wá takùn Boko Haram. So nípa mùsùlùmí, ìmọ̀ yìí Ọlọ́run bá fún wa. Ètò gbogbo àsìkò náà kọ́ la nídìí jihadu sila, la nídìí ká jagun pẹ̀lú weapon. Ṣùgbọ́n kò sásìkò kan táà nídìí ká jagun, yẹni ká ṣe jihad bil ilmi, pẹ̀lú ìmọ̀. So ìmọ̀ lábùkátà sí dáadáa. Ìrẹsìpé táà náà bá wù ẹwà àwọn fámílì wa, ẹwà àwọn mọ̀lẹ́bí wa, ẹlòmíì ṣe mùsùlùmí ni wọ́n o, wọ́n síbẹ̀síbẹ̀ ẹ máa rí ìlànà kúfùrù lára àwọn èèyàn. Kí ká máa bẹ́ wọn lórí ni? Ká máa bẹ́ wọn lórí, ká máa pa àwọn èèyàn? Rárá, àlàyé láṣe, àlàyé. So ìkan nìyẹn nínú ìpín jihad. Ẹlẹ́ẹ̀kẹta, òun náà ni jihadu nafsi. Jihadu nafsi òun ló tóbi jù. Jihadu nafsi, kó bẹ́mi ẹja, torí pé kò sẹ́nìkan nínú ọ̀nà méjèèjì tá a sọ yìí, ẹni tí ó jagun tó ṣe jihad pẹ̀lú nǹkan ogun àbẹ́ni tí ó ṣe jihad pẹ̀lú ìmọ̀, yóò kọ́kọ́ bẹ́mi ara rẹ̀ jà náà. Báwọn mùsùlùmí, àwọn sọ̀hábà, bí wọ́n bá bẹ́mi ara wọn jà ní, wọn ní bá nàbí wà lójú ogun. Kẹ́yàn kan lọ ó dẹ̀ jáde lé rẹ̀ kó fẹ́ lọ kú sójú ogun, kìí ṣe nǹkan tó rọrùn. Lóòótọ́ àlówó, ṣùgbọ́n àwọn pé bẹ́ẹ̀ bá ṣe ń bẹ, owó ṣe ń bẹ, kẹ́nìkan ní àbá ọya ìwọ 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 ẹjọ́ lọ́dọ̀ àwọn Boko Haram. Ah, Ustaz, ẹjọ́ mo ń tìrìtì typhoid lọ́wọ́. Tó gbé kò rọrùn. Ṣùgbọ́n jihadu nafsi, kí yàn bẹ́ẹ̀ ara ìjà lókùnbà tó bá jẹ́ ìlànà tọ́lọ́wọ́ ọba ni, ìyá fẹ̀mí ara rẹ̀ kalẹ̀. Ọlọ́ni yá ayyuhal ladhina amanu hal adullukum ala tijaratin tunjikum min adhabin nar. Ọlọ́run lẹ́yìn onígbàgbọ́ òdodo, ǹjẹ́ ìwà ní tọ́ka yín sí nǹkan tí yóò là yín kúrò níbi ìyà náà? Tu'minuna billah. Àkọ́kọ́, ẹ kọ́kọ́ nígbàgbọ́ náà, kẹ́ nígbàgbọ́ nínú ìjọkọ̀ṣọ́ Ọlọ́run. Wa tujahiduna fi sabilillah, kẹ́ wá ṣe jihad sójú ọ̀nà Ọlọ́run, bí amwalikum, pẹ̀lú dúkìá yín, wa anfusikum, pẹ̀lú ẹ̀mí ara yín. Dhalikum khairun lakum in kuntum ta'lamun. Ọlọ́run nílé ìlú lóore fún yín tẹ́ bá mọ̀. So jihad nafsi, ká bẹ̀mí ara wa jà lórí bóò láṣẹ gbógun tẹ̀mí wa, ní tí mo ń ṣe tí ò dá ìbò má ṣe pílẹ̀. Ànábì Muhammad sallallahu alaihi wasallam ní kullu bani Adam khata, gbogbo ọmọ Ádámọ̀ ẹlẹ́ṣẹ̀ ni wọ́n. Wa khairu khata'ina tawwabun, àwọn tó lóore nínú wọn làwọn tó mọ́ tọrọ tútú bá níbi tí wọ́n ti mọ̀ yí pé ah, láàyè yìí ó kù díẹ̀ káàtó, lórí eléyìí ní tí pé lórí eléyìí tí mo ṣe tí ó dá yìí, ó yẹ kí n fi ilẹ̀. Yẹn ni jihadu nafsi. Ó lé ẹ̀rí Ó lé, torí pé ẹ fi nǹkan lẹ̀ ni, ẹ fi nǹkan lẹ̀ kó fi Ọlọ́run kó lè ba lè jókòó lórí ẹ̀mí yín. So àwọn ìpele tí jihad tó kú sí nínú ẹ̀sìn Islam òun náà nìyí. Ọlọ́run bá Allah subhanahu wa ta'ala ní inna Allaha yuhibbu alladhina yuqatiluna fi sabilihi saffa. Ọlọ́run ní ẹ̀rá wọn tó dá sí pé wọ́n á máa jagun sójú ọ̀nà Ọlọ́run, òun Ọlọ́run bá máa nífẹ̀ẹ́ wọn. Saffan, wọ́n á tó, wọ́n á tó sáfú, ẹ̀rí wọ́n á tó sáfú nígbà tó máa fẹ́ lọ jagun. Ọlọ́run ní àwọn ẹni wọ̀nyí ka annahum bunyanun marsus, àwọn ẹni wọ̀nyí wọ́n á wá dà gẹ́gẹ́ bí ògiri àbí ilé tí wọ́n mọ tí ò sí ààyè atẹ́gùn bó ṣe wulẹ̀ kó mọ láàárín àwọn tí wọ́n fi mọ́lé. Táwa wo àwọn àyà yìí, a rí pé a mọ̀ bá pàdé mahabbatullah, ìfẹ́ Ọlọ́run. Bí a ti pé ní tá fi ròyìn fún Ọlọ́run ọba náà nìyẹn. Ọlọ́run ọba, ọba tó nífẹ̀ẹ́, ìfẹ́ ìròyìn Ọlọ́run ọba ni sífàtún thabitatun lillah. Ọlọ́run ọba máa nífẹ̀ẹ́. Àwọn afáàmọ́ kakún sífàtún fi'liyya nínú àwọn ìròyìn tọ́lọ́run máa ṣe ni. A dẹ̀ ti kọ́lẹ́kọ̀ọ́ pé sífàtún fi'liyya, àwọn ìròyìn tọ́lọ́run máa ṣe, omi ń bẹ a máa ṣe wọ́n láwọn àsìkò kan, kò ní ṣe wọ́n láwọn àsìkò kan. Omi ń bẹ tó dá sí pé ìgbà tọ́lọ́run bá bùkátà sí òun ní máa ṣe, tí ò bá bùkátà sí kò ní ṣe. Lára rẹ̀ ni almahabba wa, ìfẹ́, tó gbogbo ẹni tẹ́ni tọ́lọ́run bá ń bínú sí, Ọlọ́run bò nífẹ̀ẹ́ rẹ̀. Ọlọ́run ní ghayril maghdubi alayhim wala ddallin. Ọlọ́run ní ẹ̀rí àwọn Nasara, Ọlọ́run ní àwọn Yahudi maghdubi alayhim, wọn náà bá ń bínú sí wọn. Àwọn Nasara, àwọn Christian, wala ddallin, àwọn ti sọnù. So àwọn méjèèjì yìí Ọlọ́run bò ní nífẹ̀ẹ́ sí wọn. Ǹjẹ́ nígbà tọ́lọ́run bò ti nífẹ̀ẹ́ sí wọn, ṣó túmọ̀ sí pọ́lọ́run bò nífẹ̀ẹ́? Rárá. Torí pé sífàtún fìlíyà, ìròyìn ṣíṣe ni, ìròyìn ṣíṣe ni fọ́lọ́run. A nífẹ̀ẹ́ sáwọn tí ó bá yẹ kó nífẹ̀ẹ́ sí, a sì bínú sí sáwọn tó yẹ kó bínú sí. So léyìí ẹ̀kọ́ ní fáwọn mùsùlùmí. A sọ fún wa pé sífàtún fìlíyà, ìròyìn ṣíṣe, gbogbo ìgbà kọ́, kìí ṣòròyìn jẹ́ pé a máa ń fi ròyìn Ọlọ́run ní gbogbo ìgbà. Ń bẹ nínú ẹ̀ táàfìròyìn Ọlọ́run ní gbogbo ìgbà, ń bẹ nínú ẹ̀ táà ní fìròyìn Ọlọ́run ní gbogbo ìgbà, àfi ní ìgbà tí ìgbà tó bá yẹ kọ́lọ́run, ìgbà tó bá yẹ ká fìròyìn fọ́lọ́run, á fìròyìn fọ́lọ́run. Láti má pẹ̀rẹ̀ wá ààrẹ nínú zone ìsọ̀kalẹ̀ tọ́lọ́run wá sọ̀kalẹ̀, sífàtún fìlíyà ni, ìròyìn ṣíṣe ni. Ọlọ́run wá sọ̀kalẹ̀ sí sánmọ̀lé ayé. A ní talent tó pè òun tó wọ́n dá lóhùn, talent tó tọrọ àforíjì tó wọ́n dáríjì. Ṣùgbọ́n lọ́sàn Ọlọ́run kìí sọ̀kalẹ̀, láàárọ̀ kìí sọ̀kalẹ̀, ẹ̀rí ọ̀sán kérésì kìí sọ̀kalẹ̀, òru mólúdì ààrẹ rí. Ṣùgbọ́n ààrẹ rí nìyẹn, gbogbo ìgbẹ̀yìn òru kọ̀ọ̀kan Ọlọ́run bá Allah subhanahu wa ta'ala a máa sọ̀kalẹ̀. Ìbẹ̀rẹ̀ òru kìí sọ̀kalẹ̀, àárín òru kìí sọ̀kalẹ̀, ìgbà wo ní ìgbẹ̀yìn òru. Àwa nítorí wípé ìgbẹ̀yìn òru Ọlọ́run máa sọ̀kalẹ̀, ká wá sọ wípé ìròyìn yẹn kò sí fọ́lọ́run nígbà tí ó ti sọ̀kalẹ̀ nígbẹ̀yìn níbẹ̀rẹ̀ òru. Rárá, ìròyìn tó wà fọ́lọ́run ọba ni. Ṣùgbọ́n ìròyìn yìí ó wà fọ́lọ́run nígbà tọ́lọ́run bùkátà sí, ìgbà tọ́lọ́run fẹ́ sọ̀kalẹ̀. Bẹ́ẹ̀ náà ni al-mahabba, Ọlọ́run ọba Allah subhanahu wa ta'ala a máa nífẹ̀ẹ́ nígbà tó bá bùkátà sí. Ìrírá sí pé mùsùlùmí a máa ṣe tọ́lọ́run ọba tó fi nífẹ̀ẹ́ wa, a ní máa ṣe tọ́lọ́run ọba tó fi bínú sí wa. Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam ó ní ridallah, ìyọ́nú Ọlọ́run, fi ridal walidayn, ń bẹ níbi ìyọ́nú àwọn òbí ẹni. Wa suqtullah, ìbínú Ọlọ́run ń bẹ níbi suqtul walidayn. Tóbi bá ń bínú sí ni, Ọlọ́run máa bínú sí ni. Tóbi bá ń yọ́nú sí ni, Ọlọ́run máa yọ́nú sí ni. Lókùngbà tó dá sí pé sábàbí ìyọ́nú ó tako òfin Ọlọ́run, sábàbí ìbínú ó tako òfin Ọlọ́run. Tó yẹ pé sábàbí ìyọ́nú, ẹ̀rí yẹn, sábàbí tí òbí fi ń yọ́nú sí ni, ó ṣe déédéé òfin Ọlọ́run, Ọlọ́run bó náà mọ̀ ní yóò mọ̀ yọ́nú sí náà. Àwọn ìgbà tí èèyàn bá ti tako òfin Ọlọ́run, òbí wá bínú sí látàrẹ, Ọlọ́run ó bínú sí yàn. Kíkan ṣe bá wọn fámi ó ṣe tú pé ẹ Ìyá rẹ̀, ìyá rẹ̀, òbí rẹ̀ mọ́ ní. Kódà bóbí rẹ̀ bá mutí mọ́sàn kankan, mọ́ yọ́nú sí wọn. Kódà bóbí ẹ bá gbé òṣàlẹ̀ lórí, bí tẹ̀tà máa ń sọ pé Ànábì wa Ibrahim alayhi salatu wassalam, wọ́n gbé òṣàlẹ̀ lórí, wọ́n ní kó kiri lọ. Ta ní ó rẹ̀ gbé, ta ní ó ṣe gbé, bàbá mi ń gbà gbé Israeliyati ni, eléyìí ò nílẹ̀ nínú tàn. Àrí nínú Al-Qur'an, àrí nínú hadith, Israeliyati ni. So ní ṣókí, àrí ní ìbàyí pé sífàtul mahabba, ìròyìn ìfẹ́, ìròyìn kan tí ń bẹ pẹ̀lú Ọlọ́run Ọba Allah subhanahu wa ta'ala. A máa ń bí ẹbí sọ́lọ́run Ọba máa nífẹ̀ẹ́. Èmi ò mọ̀ bí àwọn ìjọ kan náà pé ní al-Jahmiya. Jahmiya gbẹ́pọ̀ Ọlọ́run bò kí nífẹ̀ẹ́. Ẹ má forí ìfẹ́ ròyìn Ọlọ́run. Lórí àwọn ayà ìrọ̀rùn tí wọ́n sí, wọ́n mú wọ́n yí lọ́rùn, wọ́n yí lọ́rùn, wọ́n wá jórí ẹ̀bọ́lẹ̀ lọ́dọ̀ tuntun wọn pé ẹ má ìfẹ́kẹ̀, torí pé kò sí tó mú wọn tó fi sọnù ju wípé àwọn gbé làákà ìbá ọmọ èdè ènìyàn ṣe máa ń nífẹ̀ẹ́ lọ́fẹ́ fi tú. Ìyẹn ni ìyàtọ̀ tó wà láàárín Ahlus Sunnah wal Mushabbaha. Wọ́n fẹ́ fi ìròyìn tèèyàn fi wé tọlọ́run, kò wá lè lọ. Wọ́n wá kúkú dájú pé ẹ má ní pé Ọlọ́run máa nífẹ̀ẹ́. Ah, tọ́lọ́run ní Ọlọ́run nífẹ̀ẹ́ wá nífẹ̀ẹ́ ẹ̀wọ̀n, bí ẹ bá nífẹ̀ẹ́ nǹkan yóò dùn ní mọ́. Wọ́n wá ń gbé sí làákàyè. Rárá, ìfẹ́ tọ́lọ́run ó jù bẹ́ẹ̀ lọ. Ọlọ́run bá Allah subhanahu wa ta'ala òun nìkan ló mọ bí ìfẹ́ ṣe tọ́ sọ́lọ́run láti lè nífẹ̀ẹ́. A lè fi làákàyè tú. Bí kan ní ajá ni, pé ajá àwọn náà máa nífẹ̀ẹ́. Ṣé bá jẹ́ ṣe nífẹ̀ẹ́ bẹ́ẹ̀ ṣe bẹ́ẹ̀ lọ́mọ èdè náà ṣe máa nífẹ̀ẹ́? Rárá, kò jọra wọn, kò jọra wọn. O lè nífẹ̀ẹ́ sájà rẹ títí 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 kó wá bù ẹ̀jẹ̀ wọ́n ní àbúṣe nífẹ̀ẹ́ sí ni. Rárá. Àbíkẹ́ ní ọkẹ́ ó ti bù mí jẹ́, ẹ bá parí ìjà. Nígbà tá bá fi lè gbólówó rẹ̀ jẹ́, ìjọ́nà làjá náà yóò kúrò láyé, torí ẹran olówó rẹ̀ yóò mọ̀ wù jẹ ni. Ṣùgbọ́n ẹni tó bá nífẹ̀ẹ́ sí tí a bá wà láàárín yín, kódà kó lagi mọ́yàn lókùnbà tẹ́nà bá tẹ́nà kí yàn kú, wọ́n bá yàn parí ẹni. Yorùbá ní ẹnu láì sọ ìdí láfi jókòó. Ẹ má bínú, èṣù ni, èṣù ló lò mí, èṣù ní láti tọ́ lọ. Ẹ̀yin náà wò ó kàn gbé kàn lági mọ́ yín, ẹ má bínú láti tọ́ lọ, èṣù ni, ẹ dákun. Ìtàn náà ni, ìtàn náà ni, ìtàn náà ni, ìtàn náà ni. Mo mọ̀ pé wọn náà mọ̀ dáadáa ní ìtàn náà ni. Ṣùgbọ́n bá jáde bá bú ọ jẹ, òní nífẹ̀ẹ́ ajá náà láti jọ náà. So eléyìí ẹ̀kọ́ ní fún àwọn mùsùlùmí nípa ọ̀rọ̀ ìgbàgbọ́ níbàámu sí àwọn orúkọ Ọlọ́run àti àwọn ìròyìn Ọlọ́run. Lẹ́yìn náà fáwọn Ibn Taymiyyah rahimahullah, ó tó wá tẹ̀síwájú láti fún wa ní àwọn ìròyìn míì nínú àwọn ìròyìn Ọlọ́run tá a rẹ́rìí fún. Wa qawluhu wa huwal ghafurul wadud. Ó ní Ọlọ́run ọba, Ọlọ́run ọba Allah, wa huwa, gbólóhùn wa huwa, wa huwa kìí ṣe orúkọ Ọlọ́run, bẹ́ẹ̀ sì kìí ṣe ìròyìn Ọlọ́run. Kágbọ́yé, wa huwa, wa huwa al-ghafuru al-wadudu dhul arshil majid fa'alu lima yurid. Wa huwa, wa huwa yìí dọ̀míìrù ni, pronoun ni, orúkọ arọ́pò orúkọ ni tó ń tọ́ka sí orúkọ, tó ń tọ́ka sí orúkọ Ọlọ́run tó ti dárúkọ tẹ́lẹ̀. So huwa kìí ṣe orúkọ Ọlọ́run, gẹ́gẹ́ báwọn kan ṣe ṣìgbọ́yé nínú àwọn gùlátù tasawwifa, àwọn tó wọ́n ti kọjá lánàá Súfí, wọ́n ní huwa, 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 la huwa, ya huwa, ya huwa, la ya man la, ya man la huwa illa huwa, ya man la ilaha illa huwa. Wọ́n ní ya huwa, àpèwọ̀ òun, ya man la ilaha illa huwa, wọ́n ní ẹ́ ya man la ìrántí, subhanallah, la ilaha illallah. Bẹ́lẹ̀ ṣe ń bẹ láwùjọ àwọn èèyàn nìyí. Alùmọ́ ní wọ́n ní húwà yẹn láti Allahu náà ti mú, wọ́n a máa kún, wọ́n máa kún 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 nígbàtí alápàtà bá ń kún màálù. Wọ́n ní ẹni Allah, ah, tẹbájá abẹ̀yẹ kúrò ní ó jẹ́ Allahu, tẹbájá láyẹ kúrò ní ó jẹ́ a'udhu billah. Nínú ẹ̀kọ́ tawhid eléyìí là ń pè ní al-ilhad, Al-ilhadu, ká pé Ọlọ́run ní tọ́lọ́run ò pé tí ò pé rẹ̀, ká ròyìn Ọlọ́run ní tọ́lọ́run bó ròyìn ara rẹ̀. Yẹn ló mú nínú àwọn onítọ̀rí kanáà bákan náà ẹ̀rí wọ́n mọ wọ́n fẹ́ ká dùn àǹkó ti gbà. Ká máa lórúkọ Ọlọ́run ẹyọ kan yóò slow, wọ́n wá lo méjì so that yóò tètè yá. Allahu Azizu àbí Kọ̀wíyù àbí Azizu, wọ́n wá mú méjèèjì. Kọ̀wíyù, Alkọ̀wíyù ọba alágbára, Alazizu ọba tó gbọngbọ́n, ọba oníyì. Alkọ̀wíyù ò tó lọ́dọ̀ wọn, Alazizu náà ò tó, àwọn méjì wọ́n mọ̀ arákò, wọ́n wá mú gbẹ̀yìn Kọ̀wíyù yù àti ìgbẹ̀yìn Azizu, wọ́n wá mú zu ari yuzu yuzu, ó máa fa. Subhanallah. Eléyìí al-ilhadu lélẹ́yìí, a gbọ́dọ̀ dánwò. So ní ṣókí, orúkọ Ọlọ́run, ààrin ní orúkọ Ọlọ́run, bẹ́ẹ̀ láàrin ní orúkọ Ọlọ́run èyí tó ń jẹ́ húwà. Kí ìmọ̀ wà òun, ìwọ gan lè jẹ́ òun. Ẹ̀ ṣé ti títẹ̀ lélẹ́yìí, títẹ̀ ẹ̀kọ́ lélẹ́yìí, ta ni tí tòun ni tòun, òun náà ni, òun náà ló náà, òun náà ló wà, òun ni mo fún. A sì rí pé nílàkàyè gan lédè ayé ló òun fẹ́ni tí yóò dámọ̀ ó kàn dé, òun ló ní fún yín. Ìbéèrè ni pé ta ni? Tí ìbá pé wèrè ló bá ń bá sọ̀rọ̀, ìbéèrè mọ́ di méjì. Òun ni ẹ̀ bá mú wèrè di méjì nìyẹn. Ṣùgbọ́n tí wèrè bá jẹ́ ọ̀kan tó rí pípé wà, ta ni òun? Torí pé ayé ló òun, àfikẹ́ni tí a fẹ́ lò òun fún ó ti kọ́kọ́ gba wájú. Àwọn á ní Ọlọ́run náà ni húwà, húwà, húwà ni. Kí ló dé tẹ́bí ṣe léyìí? Húwà ni. Ẹmú tí ní àfá, húwà ni. Ẹjẹ́ ṣìná ni, húwà ni. Ẹpàyà ni, húwà ni. Nígbà tí wọ́n mú kan ní last month lábẹ́òkúta, ó wá ń wò bọ̀ báyìí ní Punch, ó wà ní Punch. Ó pàdé ọmọ kan ní ìgbẹ̀yìn December yìí náà ló pàdé ẹ̀, ọmọbìnrin Elizabeth, ọmọbìnrin, ọmọ bíi 23 years. Ó kàn pàdé ẹ̀ lójú ọ̀nà ni. Ọlọ́run ló mọ tó fi kan mọ́ náà, Ọlọ́run ló bá jẹun tó rán sí. Bá ní, ah, òun lálàá sí ẹ o. Ààrẹ à mo ti gbọ́, ó yẹ kí n ṣàdúrà fún ọ, ká lọ. Ọmọ náà sì tẹ̀lé ọmọ tí ó mọ̀ rí. Gbà tó wá délé, wọ́n náà pa àwọn àfá, wọ́n ṣe tàjúdì fọmọ ọmọ Christian, ṣe tàjúdì fọmọ Christian. Gbà tó wá ṣe tàjúdì fún náà, yẹn ni tàjúdì àìsùn ní o, wọ́n kínú, wọ́n yan náfìlà. Gbà tó wọ́n ṣe yẹn tán, wọ́n ní, ah, ó ní ó yẹ kí òun ṣiṣẹ́ fún, àìjẹ́ bẹ́ẹ̀ aburú wà tó kàn mọ́ yìí. Wọ́n ní yóò sọ lòun mọ́jú. Ó fárun abíyẹ ọmọ, ó fárun abẹ́ ọmọ, ó wá bọ́mọ ṣe ṣìnà. Wọ́n ní kó padà wá, káwọn àwọn parí kìíní, kó lọ ilé kó padà wá. Ọmọ wá délé, ọmọ wá délé, ẹ̀gbọ́n rẹ̀ lóbìnrin tó ń gbọ́dọ̀ ẹ̀ tó ń nà dẹ́bí sá, ah, ẹ̀pá àwọn sì ní àsìkò ìgbẹ̀yìn December àwọn òfìṣeré, wọ́n lọ ṣọ́ọ̀tì tí wọ́n ti lọ ṣàdúrà ní tiwọn. Àkílódé ààrẹ ẹ̀rọ wá sún níbo ló lọ? Pílẹ̀ àkàrà mọ́ ṣe ṣọjí nìyẹn. Ah, afá kan ló ń pàdé, afá Sísè, Sísè lórúkọ afá náà, Sísè, kí ló ṣẹlẹ̀? Ló bá ròyìn, ah, wọ́n yẹ tó ọlọ́pàá nìyẹn, ó yẹ ìṣó ọlọ́sìn mú ọkà mọ́lé, ló wá wò bọ̀ báyìí bí bẹ́ẹ̀ já pa ńlá, ìwọ ó pẹ̀lẹ́ wọn. Wọn náà fa Sísè ní Sísè kọ bíbọ̀ ni. Bọ́n ṣe wà káàkiri nù ẹ̀rì ọ̀pọ̀ wọ́n sọ̀rọ̀ ní kí ló dé? Ọ̀dà húwà ní húwà. Àwọn pé kí ló dé? Àwọn sì mọ̀ túnmọ̀ húwà. Ẹ sọ fún ọlọ́pàá pé húwà. What is húwà? Kí ni húwà? Húwà kí náà pè ní húwà? Húwà ní ó jẹ ìyà. Subhanallah. So ní ṣókí, húwà kìí ṣe orúkọ Ọlọ́run. Àwọn tó máa ń fẹ́ lo húwà forúkọ Ọlọ́run, wọ́n fẹ́ ṣe bí ní. Wọ́n bá ti wá ṣe bí tán, wọ́n ní ta ló ṣe bí? Òun kọ́ o, kìí ṣe òun. Húwà ní, ta ni? Òun ni. Yẹn ni Ọlọ́run. Allahu Akbar. Subhanallah.
Áyà yìí Taymiyyah rahimahullah ó lò láti fi ṣẹ̀rí fún wa nípa wípé nínú àwọn òròyìn Ọlọ́run Al-Ghafur, nínú àwọn orúkọ Ọlọ́run, ọba aláforíjì ni, ọba tí máa dáríjì ni. A sọ fún wa pé gbogbo orúkọ Ọlọ́run kọ̀ọ̀kan, a ní orúkọ Ọlọ́run kan kí ròyìn mọ́mọ́ ọbẹ̀ lábẹ́ rẹ̀. Tó sì yé ta bá ti lè orúkọ Ọlọ́run, ìròyìn bẹ́ẹ̀ yẹn nínú àkídà Ahlus-Sunnah wal Jamā'ah, a gbà wípé orúkọ Ọlọ́run kìí ṣe jámídù. Jámídù ni tó wà gbọ́rọ̀ gidi tí ò nípìlẹ̀ nílẹ̀ Yorùbá. Nílẹ̀ lẹ́yìn ògiri, kí nípìlẹ̀? No, blọ́ọ̀kù kan nípìlẹ̀. Gbólóhùn ògiri yẹn, ògiri, kí nípìlẹ̀? Gbólóhùn ti wá ẹ pé igbá àfami, ẹ kó nípìlẹ̀ igbá táa fi ń fami, ó bá lákẹ́ àbí bá lákẹ́ èmú kò sí tako. Ṣùgbọ́n lẹ́yìn ògiri, kí ìtumọ̀ ẹ pé kò nítumọ̀. Yẹn tó dẹ́ sí pé ìgbà tí ó bá ti lè nítumọ̀, orúkọ tá ń pè kò ní hàn lára ẹ̀. Gbogbo tí a bá ti mọ ìtumọ̀ ẹ̀, ìròyìn tí ń bẹ lára ẹ̀ ànímọ̀. Tó ti yé gbogbo àtàmọ́ sọmọ lórúkọ, orúkọ tá bá fẹ́ sọmọ jẹ́ tó dá sí orúkọ tó mọ̀ túmọ̀ ẹ̀, tó dé pé ìtumọ̀ ẹ̀ ní ó bí ìròyìn tó fẹ́ fọ́mọ yìí. Kí ló kọ́ ọmọ rẹ̀? Abdullah. Kí ni ìtumọ̀ ẹ̀? Ẹrú Ọlọ́run ọba Allah. Ọkàn rẹ̀ wà balẹ̀. Kí ló kọ́ ọmọ rẹ̀? Àkàndé. Kí ni ìtumọ̀ ẹ̀? Bá mi, orúkọ bá mi ni. Èmi sì mọ́ sọ níbi àkíkọ̀ yìí pé wọ́n tó bá fẹ́ sọ ọmọ, èmi báyàn sọ orúkọ àbísọ, ẹ̀nà ní pé orúkọ ókì ní báyàn sọ, àbí tí bá mọ̀ túnmẹ̀. Bá mi sọ mí láyìndé, kí ni túnmọ̀ rẹ̀? Kí ni túnmọ̀ Àyìndé? Ọ̀rẹ́ náà ni Àyìndé ìṣàrẹ̀. Orúkọ tá bá ti mọ̀ túnmẹ̀ mọ́ sọ, because ìtumọ̀ tí ń bẹ lábẹ́ òun gangan lè róńgbà orúkọ ẹni yẹn. Tọ́bánà ẹni yìí alágbára ni, awárí ó wá yọ̀lẹ̀, kò lè gbómi kòrò bá kan, ẹ́rí pé kò fìtò orúkọ yìí. Tọ́bánà ẹni yìí ọ̀lẹ ni, nígbàtàwà rí bá ẹ̀rú bọ̀ wá gẹ́gẹ́ sí kò fìtì ẹ̀. So orúkọ èèyàn, ìròyìn tí ń bẹ́ẹ̀bẹ̀ lágbàlérò, ó dá sí pé gbogbo orúkọ tá a bá ń sọmọ, ìròyìn tí ń bẹ́ẹ̀bẹ̀ la fi ń ṣàdúrà fọ́mọ. Kí lórúkọ ọmọ rẹ? Rahma, ìkẹ́. Kí ni túmẹ̀? Kò fẹ́ kọ́lọ̀ gókẹ́. Kí lórúkọ ọmọ rẹ? Yasir. Kí ni túmẹ̀? Ẹni tó nírọ̀rùn, olùṣèrọ̀rùn. Kò fẹ́ kọ́lọ̀ kó ṣe ní olùṣèrọ̀rùn. Tó ti yé ìtumẹ̀ gẹ́gẹ́ nìyẹn. Àwọn ní kí lórúkọ ẹnu Àṣàbí, kí ni túmẹ̀? Àṣàbí, ẹlẹ́mìí ní ó ṣe dọ́là, ẹlẹ́mìí ní ó ṣe pounds, ẹlẹ́mìí ní ó ṣe pépà, ẹlẹ́mìí ní ọmọ tí a ṣàbí, tó ẹ́ pé gbàgbé ọmọ tí a select, Àkànbí. Tẹ́kọ̀ ọmọ tá a ṣàbí ni, ẹ̀rí pé ó sì bá wọn ní kí ló gbé subhanallah. Ọ̀pọ̀lọpọ̀ oríkì kò bá mu. Níbi akẹ́kọ̀ọ́ kan láwà, wọ́n bá múrúkọ wá, mo má kí àwọn kan wá fagilé kan, mo wá sọ ma ní eléyìí o, èmi ò ní gbọ́ àyà kan àfà ó gbọ́dọ̀ gbé ní mọ́mọ́ kálẹ̀ ń bá sọ̀rọ̀. Èmi ẹ mọ́ dán o mọ́, kí lẹ́yẹ fún mi náà? Báyọ̀ bá dìdá rẹ̀ afá ìdá mọ́ bínú. Mọ́mọ́ ẹ bá ń ṣe báwọn àfá, ẹ mọ́ àfá àti wáyàtọ̀ o, àfóhùn súná làwá o. Ẹ àbá ẹ mọ́ bínú, ẹ bàbá ọmọ yìí, nígbà tí bàbá ọmọ yìí ti kú, láti wò pé gbogbo ọmọ tí àwọn ọmọ rẹ̀ bá ti ń bí, wọ́n gbọ́dọ̀ mọ́ jẹ́ orúkọ. Ẹ má bínú, èmi ò ní sọ eléyìí, ẹnì kan ò sì ní sọ níbí báyìí àbí tí bá tó dìde. Ẹ máa ń bẹ̀bẹ̀ ọ̀rọ̀ ẹ̀bẹ̀ kọ́ rẹ̀ sí ní lórúkọ náà, Babátúndé. Ẹni ẹ wò Babátúndé, èròǹgbà yìí ni pé ẹ fẹ́ pọ́n bàbá tó ti lọ, ẹ fẹ́ pọ́n lé, àbí? But àpọ́nlé yẹ ẹ mọ̀ pé àpọ́nlé yẹ̀yẹ́ ni. Tó bá rí bẹ́ẹ̀ tọmọ yìí bá dàgbà, gbogbo ẹ mọ́ dọ̀bálẹ̀ fún pé bàbá ti dé padà, ẹ sì mọ́ ránṣẹ́. Tó bá sì ṣe má bá wí, òun ni kó mọ pàṣẹ fún yín. Ẹ̀yà ni àwòtọ́ ni àfà ẹ akàn fi rántí Bí bàbá bá láǹfààní àti padà dé, tó bá dé gbogbo yín ẹ túká ní ìbà yìí. Tó túnmọ̀ sí pé ẹ̀yin kò fẹ́ kí bàbá dé. Ẹ lẹ́kórúkọ kó ru ọmọ yẹn gangan. Ẹ ń tara yín. Eléyìí èmi ò ní sọ o. Níbi àkíkọ̀ kan wọ́n tó kó lísì wa. Eléyìí èmi ò mọ̀ túnmẹ̀. Bàbá lọ́mọ sọ Àtàndá, ṣùgbọ́n èmi ò mọ̀ túnmẹ̀. Ẹnìkan bá ní, àfà, orúkọ gidi ni Àtàndá, orúkọ gidi ni. Ṣe mọ̀ túnmẹ̀? Kí ni túnmẹ̀? Mi mọ̀. Bàbá tèmi kan sọ bí àgbọn ẹ̀yìn tẹ́ ń jà fún nìyẹn àrí. Èmi ò mọ̀ túnmẹ̀ ni Àtàndá. Ṣé àtàn báyìí ni? Tọ́bá náà tàn kan nígbà tẹ́ tí ẹ bá tàn yóò sáà níbi tó ti wá, àbí? Àwọn bàbá wa ní jọun, orúkọ táwọn babaláwo máa jẹ́, àwọn oríkì tán máa ń jẹ́ ní jọun, wọn ò gbé mi ilẹ̀, wọn ò gbé mi ilẹ̀, wọ́n sì mú mi wọlé. Àlàó, kí ni ìtumọ̀ Àlàó? Ṣẹ́ni tá ńlá sí méjì tó dún hó. Ìdáka nínú ìwé aláwòye ni pé ìnàkí kígbe, Àlàó sá lọ, òrùbó yẹn jẹ́ àwọn ìdáka nìyẹn. Àlàó, kí ni ìtumọ̀ Àlàó? Táàbà wá ti mọ́ túnmẹ̀, wọ́n tó bá ń jálàó, gbìyànjú kí wọ́n náà ṣe research tó bá ti mọ̀ túnmẹ̀, há kúrò ní orúkọ rẹ̀. Tó pé tó bá ń túmọ̀ sí ní jọun táwọn bàbá ń lò fún ní jọun kẹ́sì Islam tó dé, inú parí ó mọ̀ hàn lára rẹ̀. Torí pé orúkọ tàfáwùlà forúkọ ṣe, àforúkọ ṣàdúrà fún ni ni. Lórúkọ rẹ̀ Said, kí ni túnmọ̀ olóríire, olórí búkó náwọ́ kò sí. Tó gbogbo wa ní Said, gbogbo ala fẹ́ kí ẹ̀ ìtumọ̀ ẹ̀dá, ṣùgbọ́n orúkọ tàbá ti mọ̀ túnmọ̀ agbọ́dọ̀ jẹ́ kámọ́tù wá sọ oríkì àbí àwọn orúkọ tó jẹ́ pé ìtumọ̀ rẹ̀ dá, àbí ìdájẹ́ mọ̀ túnmọ̀ rárá. Sọ́lọ́bà Allah subhanahu wa ta'ala, gbogbo orúkọ Ọlọ́run pátá, gbogbo ẹ̀ mushtaqat, orúkọ tó jáde ní Ọlọ́run fi ìròyìn ara rẹ̀ ó fi sọ rẹ̀ lórúkọ. Ìrìdá sí pé orúkọ Ọlọ́run yóò ní ìròyìn. Ibi tọ́lọ́run tó wá tóbi dé, Allahu Akbar, ibi tó tóbi dé, kìí ṣe gbogbo ìròyìn Ọlọ́run ló tún fi ń pè rẹ̀. Kò tún fẹ́ gan ká tó fi gbogbo ìròyìn ẹ̀ pé ìròyìn tọ́lọ́run bá fi orúkọ tì láfi pè, èyí tó bá ti forúkọ tì á tún ní fi pè é. Ẹ̀ ókè gbogbo ìròyìn Ọlọ́run ọ̀rá o, nínú ìròyìn Ọlọ́run ni al-ghadabu wà, ìbínú. Àti Ọlọ́run ká ní gádìbù, gádìbù àbí gàdíìbù, ẹni tí máa ń bínú àgbọ̀dọ̀ gàdíìbù olùbínú, àgbọ̀dọ̀ sọ bẹ́ẹ̀. Tá bá sì gbogbo àwọn ìròyìn tọ́lọ́wọ́n ọbọ̀ òfin orúkọ tì sí lábẹ́, á jẹ́ àwọn ìròyìn kan ẹni bóyá orúkọ yìí orúkọ tó dá sí pé kìí ṣe orúkọ ẹ̀yìn, kìí ṣe orúkọ ẹ̀yìn, orúkọ ẹ̀yìn, orúkọ ẹ̀yìn kò sígbà kan tọ́lọ́wọ́n ọbọ̀ bùkátà ká máa yìn. So orúkọ àbí ìròyìn tó bá jẹ́ ìròyìn bí ìròyìn bẹ́ẹ̀ bí algadabu, ìbínú, kìí ṣe orúkọ wọ́n fi yíyàn, wọ́n fi yíyàn. Even kò sẹ́ni tó wà nínú ọmọ èdè ènìyàn tí è bínú. Àmẹ́ni kò ní fẹ́ kí wọ́n sọ ohun kan sọ orúkọ òun ní olùbínú, torí pé ìgbà tó bá ní bùkátà sí yóò lò á bínú sẹ́ni tó yẹ kó bínú sí. Àmọ́ lọ́pọ̀lọpọ̀ a máa ń sábà máa kẹ́yàn. Sọlọ́bà Allah subhanahu wa ta'ala ó máa ń kẹ́yàn gan-an, kì í sábà bínú. Ìyẹn láì fi ní òfin sọ rẹ̀ lórúkọ olùbínú. Allahu Akbar. Lára hikima tí ń bẹ lábẹ́ nìyẹn. Ṣùgbọ́n àwọn orúkọ kan wá ń bẹ tó dá sí pé kò sígbà kan tẹ́ẹ̀wò ìròyìn yìí ẹ máa bá lára Ọlọ́run bá Allah subhanahu wa ta'ala. Nínú ẹ̀ wọn náà al-Ghafur, al-Ghufran, ìròyìn ibẹ̀ nìyẹn, al-Ghufran, Ghufran ìdáríjì ni. Kò sígbà tó Ọlọ́run bá ìdáríjì ni, lọ́sàn, lóru, lálẹ́, ní kọ̀rọ̀, ní gbangba, láàrin àwọn èèyàn, lọ́lọ́dọọdẹ, kò sígbà tó Ọlọ́run bá tí kì í dáríjì yẹn. Kò sígbà torúkọ yẹn ò fìtì Ọlọ́run. Al-Ghafur, Ọlọ́run wà wà Al-Ghafur, wọn Ọlọ́run bá Al-Ghafur, ọba tí wọ́n dáríjì ni. Ó dá sí pé mùsùlùmí ìgbàkígbà tá bá ti kú sínú ẹ̀ṣẹ̀ ká tọrọ àforíjì, Ọlọ́run sì rẹ́dí láti dáríjì wa, ó rẹ́dí àti dáríjì wa. Inna Allaha yaghfiru dhunuba jami'a, Ọlọ́run ní kò sí dhunubu kan, kò sí ẹ̀ṣẹ̀ kan tó wọn Ọlọ́run bá kì í dáríjì. Ìyẹn ní nílé ayé, nílé ayé ẹ̀rí. Àmọ́ lálùkìyámà, ha, Tó bá wù ó lè dáríjì ní, tó bá wù ó lè má dáríjì ní. Ṣùgbọ́n ẹ̀ṣẹ̀ kan tí ò ní dáríjì lálẹ́ kìyàmọ̀, òun náà ni ṣíríkù. In fact, àwọn àfáà mi sọ débi pé iṣẹ́ àlìkìyàmọ̀ nìkan, nílé ayé gan, nílé ayé gan, ẹni tó bá kó sínú ṣíríkù, Ọlọ́run bò ní dáríjì nílé ayé. Eléyìí mọ́ kúkú tẹ́bà rẹ̀ mọ́lá wọ́n ní inna Allah la yaghfiru, Ọlọ́run bá kìí dáríjì an yushraka bihi, an yushraka bihi, kíyàn ṣẹbọ pẹ̀lú Ọlọ́run, kò ní dáríjì ẹni yẹn. Wa yaghfiru ma duna dhalika liman yasha. Ṣùgbọ́n tí yàn bá kó sínú àwọn tí è ṣe ṣíríkù, Ọlọ́run á dáríjì ni láyé. Bí yàn bá tọrọ àforíjì, bí yàn bá tọrọ àforíjì tó bá kú lórí ẹ̀, in sha'a azaba wa in sha'a ghafara Allah. Tó bá wọ Ọlọ́run bá dáríjì, tó bá wọ Ọlọ́run bá lè má dáríjì. Ṣùgbọ́n ṣíríkù, àwọn afá mi gbà pé Ọlọ́run bò ní dáríjì yẹn tí yẹn bá kú sínú ẹ̀ láyé, tó tún wá tọrọ tábà, Ọlọ́run ò tún ní dáríjì. Àwọn afá mi wọ́n ṣàlàyé pé rárá, kò rí bẹ́ẹ̀. Bí a bá ti lè tọrọ tútú bá lórí gbogbo ẹ̀ṣẹ̀, Ọlọ́run yóò dáríjì ni, àti ṣíríkù ni, àti bídíà ni, àti kúfúrù ni, Ọlọ́run á dáríjì ni. Ṣùgbọ́n tí a bá fi lè kú lórí ṣíríkù àbí kúfúrù, Ọlọ́run bò ní dáríjì. So nínú orúkọ Ọlọ́run, òun náà ni Al-Ghafur, ọba tí máa dáríjì ni. Ẹ̀rí bákan náà, Alwadudu, Alwadudu, ọba onífẹ̀ẹ́, Alwadudu, ẹ̀rí, ọba onífẹ̀ẹ́, ọba tó nífẹ̀ẹ́ tí máa ń fúnni ní ọrẹ tó pọ̀ lọ́pọ̀lọpọ̀ látara fẹ́ rẹ̀. Orúkọ Ọlọ́run bákan náà lélẹ́yìí náà, wọ́n pé kò sígbà kan tọ́lọ́run tí kìí tani lọ́rẹ, kò sí lójú oorun, ẹ̀rí, láìsùn, nílé, lọ́jà, gbogbo bíkíbí, ṣùgbọ́n tọ́lọ́run bá tí kìí ta lọ́rẹ. So ọba ọlọ́rẹ òun Ọlọ́run bá Allah subhanahu wa ta'ala. Àwọn orúkọ méjèèjì yìí nínú àwọn orúkọ Ọlọ́run ọba ni ó dá sí pé aláǹfààní láti máa fà á, ẹni ká máa fi pé Ọlọ́run, Ọlọ́run ọba, ọba Al-Ghafur, dájì ní ya Ghafur ìfirní. Nínú àwọn orúkọ míì tó tún bá mú, òun náà ni Al-Ghaffar, Al-Ghaffar, Al-Ghafur, Al-Ghaffar, orúkọ Ọlọ́run ọba ní méjèèjì. Bákan náà wọ́n ní wa qawluhu, afáwọn ní afáwọn tẹ́mí àrùmọ́lá ní Bismillahir Rahmanir Rahim. Áyà yìí òun ni áyà àkọ́kọ́ ní Al-Qur'an Al-Karim. Àwọn onímọ̀ ní yàpẹ̀ ẹnu lórí pé ṣé áyà mi tó dá dúró fún rẹ̀ àbí áyà kan ni tó rọ̀ mọ́ Fátíà. Ọ̀gọ̀rọ̀ àwọn àfáà gbà, ọ̀gọ̀rọ̀ àwọn sàábà gbà yìí pé áyà kan ni tó dá dúró fún rẹ̀, kò ní ìbáṣepọ̀ pẹ̀lú Fátíà. Àrínú àwọn àfáà gbà yìí pé áyà kan ni tó papọ̀ mọ́ Fátíà, lára Fátíà ló wà. Ṣùgbọ́n ọ̀rọ̀ tó lékè ni pé albasmala ayatun mustaqilla bi nafsiha, ayatun tó dá dúró fún rẹ̀ ni. Torí pé Ànábì sallallahu alaihi wasallam ó ní tí ẹrú Ọlọ́run bá dúró tó bẹ̀rẹ̀ sí ní kínú tó ní Alhamdulillah rabbil alamin, kò ní tó ní bismillahir Rahmanir rahim. Ní sọ Bukhari, Ọlọ́run bá ní a ní hamadani abdi, ẹrú mi ó yìn mí. So Ànábì bẹ́ẹ̀ ló bẹ̀ lórí aya àkọ́kọ́ tó jẹ́ aya Fatiha, Alhamdulillah rabbil alamin, kò ní bismillahir Rahmanir rahim. Rẹ̀ pé bismillahir Rahmanir rahim kò sí lára Fatiha. Ṣùgbọ́n bismillahir Rahmanir rahim yìí, orúkọ Ọlọ́run mẹ́ta ní bẹ́ẹ̀, orúkọ Ọlọ́run mẹ́ta òun ní bẹ́ẹ̀. Àkọ́kọ́ òun ní Allah. Allah, ìtumọ̀ rẹ̀ òun náà ní al-ma'bud. Àwọn Asha'ira àwọn gbà yìí pé Allahu taari yẹn gbọ́rọ̀ gidi ni, bí God, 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 gbọ́rọ̀ gidi ni. Tó bá lọ fẹ́ yọ jímù gí kúrò mẹ́, odd kò ní túnmọ̀ lọ́dọ̀ àwọn eléèbó. Tó bá lọ fẹ́ yọ dí kúrò mẹ́, kò tún sọ̀sọ̀kúsọ, ó ti di go. Bọ́rọ̀ gidi ni, àyí bọ́rọ̀ gidi kọ́. Wọ́n ní bẹ́ẹ̀ náà ni Allahu rí lọ́dọ̀ àwọn Asha'ira. Ahlus-Sunnah wal Jama'ah wọ́n gbà pé rárá, Allahu mushtaqun min alaha, ó wá láti bí alif hamza lam hau, alaha ya'lahu ma'luhu ilahu Allahu, ibẹ̀ ló ti wá alaha.
Alaha, ẹni tí ìjọsìn tọ́ sí, ẹni tí wọ́n sìn. Ya'lahu, ẹni tó fún níjọsìn. Ma'luhu, ẹni tá ń sìn. Aliha, ali ẹ̀rí ìláhùn, òun ìláhùn, òun lẹni tá ń sìn. Ìláhùn fìhálùn ìláhùn tó bá wà ní nakra, ó wà ní indefinite, ó ní ìláhùn, kò sí táà lè lò fún. Ẹ̀rí ìláhùn, kò sí tí wọ́n kí ń lò fún. Ẹni tó sọ bàbá rẹ̀ di tí ó mọ̀ jọ́sìn fún, bàbá rẹ̀ di kíni? Ìláhù. Ẹni tó sọ àfá rẹ̀ di tí ó mọ̀ jọ́sìn fún, bàbá rẹ̀ di àfá rẹ̀ di ìláhù. Gbogbo tí yàn bá ti ń jọ́sìn fún tó nífẹ̀ẹ́ ju Ọlọ́run bá lọ, ti di kíni? Ìláhù. Jámù wọn ni kíni? Aliha, aliha. Náà ṣùgbọ́n Ọlọ́run bá Allah subhanahu wa ta'ala, ẹni tí jọ́sìn tọ́sí lódodo, òun bùkátà sí alif lam ló fi di Allah, Allahu, olófi di alif lam, ó wà ní marfa. Eléyìí ni ọ̀rọ̀ àwọn alìsùnà wal jamaa lórí ibi tí Allahu tó ti wá. Náà ìtumọ̀ Allah, al-ma'bud bi haqqin, ẹni tí jọ́sìn tọ́ sí lódodo. Onítúmọ̀ Allahu, ẹni tí jọ́sìn tọ́ sí lódodo. Náà lọ́dọ̀ àwọn Àṣáírà, wọ́n fẹ́ tú Allah, wọ́n á tú sí kíni? Al-Khaliqu, olùdá, olùdá. A gbọ́dọ̀ tú Allahu sí Al-Khaliq àbí Al-Mukhtari'u, òun lẹni tó gbé nǹkan kalẹ̀. Rárá, Allahu, Allahu Al-Ma'bud bi haqqin, yìí ni ta gbọ́dọ̀ jọ́sìn fún lódodo. Ẹ̀rí náà Ar-Rahman, gbólóhùn Ar-Rahman ó wá láti bí Rahma. Ar-Rahman àti Ar-Rahim ó wá láti bí kíni? Rahma, ìkẹ́, ìkẹ́. Ṣùgbọ́n pọ̀ lórí orúkọ méjèèjì yìí. Tabalọ tafsir tí Ibn Kathir rahimahullah, ó kó àlàyé wá lọ́pọ̀lọpọ̀. Àmọ́ kókó ọ̀rọ̀ ó ní pé Ar-Rahman, Ar-Rahman, Rahmanu dunya, Ar-Rahim, Rahimul akhirah. Ar-Rahman òun ni Ọlọ́run ọba, ọba oníkẹ́ gbòòrò, yóò kẹ́ dúdú, á kẹ́ funfun, á kẹ́ bọ̀rọ̀ kìíní, yóò kẹ́ anybody. Ó sìn, ó sìn, Ọlọ́run ò fi ìkẹ́ rẹ̀ tayé, kò fi sára sísìn nìkan. Bẹ́yìn ò sí lọ́run, ó lè máa rí kẹ́ Ọlọ́run jẹ́ tó sin lọ́run gan lọ. Kí ló dé tọ́pọ̀lọpọ̀ àwọn ìtọ́fẹ́ lọ sí Amẹ́ríkà? Ṣé ìlú Ìsìláàmù ni? Irọ́, kí náà wá lọ? Dọ́là ni. Nígbà náírà ó ti dàrú, ní táwọn èèyàn wá lọ bẹ̀ ọrọ̀ ni. Bẹ́ bá dé Amẹ́ríkà, mọ́ṣáláṣí tẹ́ẹ̀rì tẹ́ẹ̀ ti pèrú síta bá ti máa ń pèrú ní ibà, tó bá pèrú mọ́ṣáláṣí wà yìí ní àṣùbà, ẹni mọ́ gbọ́ ní bádíà. Kò sáyé bẹ́ẹ̀ l'Amẹ́ríkà. Gbogbo spíkà yín nílé náà ni. Ẹ̀ ń pèrú fáwọn àtọ́ wà ní mọ́ṣáláṣí. Láwọn ìlú míì, láwọn ìlú èbó, àwọn èèyàn ti fa wáyà mọ́ṣáláṣí, wọ́n fà lọ sí yàrá wọn kọ̀ọ̀kan. Wọ́n ò gbọ́dọ̀ pé síta. Àmọ́ tó ti bẹ́ẹ̀, àwọn èèyàn lọ sílùú yìí. Kí náà wá lọ? Ṣé ìjírá ni? Ìjírá kọ́ o. Wọ́n lọ lọ Amẹ́ríkà ṣe ìjírá o. Àbọ̀ lọ UK ṣe ìjírá, ìjírá kọ́ ló wá lọ o. Sọ tó wà fáwọn èèyàn káwọn èèyàn mọ́ tó ń lọ. Ilé ayé ni. So ìkẹ́ Ọlọ́run bá ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀, ìdẹ̀ra ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀, ìgbádùn ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Ẹ wo Nàìjíríà, mọ́ṣáláṣí pọ̀ débi wípé síríìtì kan lámùkòkò ó kéré jù yóò mọ̀ níbi mẹ́rin márùn-ún. Síbẹ̀síbẹ̀ ìyà tó ń jẹ wá Nàìjíríà yìí, àbí ẹni pé àsìn lọ́hùn ni, ká má ti wá sọ ti àwọn oní ṣọ́ọ̀ṣì, gbogbo ṣọ́ọ̀bù ti di ṣọ́ọ̀ṣì tán, wọn ò rí bí kankan lò mọ́, títì gan wọ́n tún lò. Síbẹ̀síbẹ̀ ìkẹ́ Ọlọ́run kéré láàárín wa. Ẹ̀hẹ́. So rahma Ọlọ́run nílé ayé, Ọlọ́run ọba òfin ìjọsìn pín o, ó lè sin lọ́run kó oríkẹ́ Ọlọ́run, ó sì lè má sin lọ́run kó oríkẹ́ Ọlọ́run. Lórí ẹsí pé mùsùlùmí tó bá fẹ́ sin lọ́run, mọ́ torí ìkẹ́ Ọlọ́run fi sin lọ́run, Wọ́n lọ mọ́ sí yẹn torí kó lè ba lè fún mi lóúnjẹ jẹ. Rárá, Ọlọ́run ọ̀pọ̀ máa gbádùn yẹn. In fact, àdéhùn Ọlọ́run ni pé ìwọ tó ń sìn gangan, ìwọ ní jíjẹ mímu ó fẹ́ nira fún ju ẹni tí ì sìn náà lọ. Eléyìí haramu ni, eléyìí haramu ni, ìyẹn kọ́ haramu. Ustaz, ṣé gbogbo náà wà láramu ni? Ṣùgbọ́n ẹgbẹ́ tí ẹ́ tó wò lẹ́sìn bó ń ṣe léyìí ó ń ṣe lọ, àtún jamọ́ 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 ni. A ní ọ̀nà kó wọjà ló tó bá fún ọlọ́pàá tó tún ránṣọ. Ẹ́ so mùsùlùmí tó bá jẹ́ ní Ọlọ́run tí ipa ń sin lọ́run, à ń ṣe súnà yóò ní a máa lówó. Bẹ́ẹ̀ sì nípa ní ṣe súnà, súnà ìṣẹ́ ẹ má ṣe gbogbo ọmọ mi ò ní ṣe súnà yóò ní ká lówó. So owó dá dúró, súnà dá dúró, owó dá dúró, kúfùrù dá dúró, owó dá dúró, ṣírkù dá dúró. Eléyìí náà pè ní Ar-Rahman, orúkọ Ọlọ́run ọba nìyí. Naam, Ar-Rahim, Rahimul Akhirah, yóò wá ṣe àwọn tí ẹ̀kẹ́ ní alkiyama, àwọn onígbàgbọ́ òdodo, àwọn tí wọ́n wáyé wá sí lọ́hun, tó wá ṣe tọ́lọ́run ọba nífẹ̀ẹ́ sí, Ọlọ́run wá ṣe àwọn kẹ́. Rahimul Akhirah, gbogbo tí yẹn nígbà náà kò ní wúlò, gbogbo tó ní láyé yìí tó fi sí lọ́hun kò ní wúlò. Ọlọ́run ní tabbat yada abi lahabi wa tabba ma aghna anhu maluhu wa ma kasaba sayasla nara dhata lahabin wa imra'atuhu hammalatal hatabi fi jidiha hablum min masadi. Abu Lahabi bó ṣe lówó tó, ó lówó lọ́rọ̀, ó lọ́mọ, síbẹ̀síbẹ̀ nǹkan gbogbo àwọn eléyìí kò ní là lálùkìyámọ̀. Tó túmọ̀ sí pé bíyàn wà nílé ayé bó lówó, àfi kó fi owó yìí kó fi sin lọ́hùn lówó fi wúlò fún. Bíyàn sì wà nílé ayé kó jẹ́ tálíkà, àfi kó fi tálíkà yìí kó fi sin lọ́hùn ló fi wúlò fún lálùkìyámọ̀. So owó tálíkà á rí pé kò sáburú méjèèjì, àbáburú wà mẹ́rin. Ọdún abẹ́ lówó kó náwọ́, ẹgbọ̀n tó náwọ́, tálíkà kó náwọ́, ẹni náwọ́ kan báyìí. Yẹn àwọn afáàfin fà lára wọn pé tàbí tó èwo ló dáa jù ní méjèèjì? Alfakiru sọ́bìr amulghani ashakir. Alfakiru aláìní, asọ́bìr tó wá ṣe sùúrù, kò ní, ó wá ṣe sùúrù, ó sì faradà, ó sì sílọ́n pẹ̀lú ẹ̀. Àti alghani ashakir, olówó tó wá náwó yẹn síbi tó yẹ kó ná sí, ta ló dáa jù ní méjèèjì? Náà alfakiru sọ́bìrù ó lẹ́yìn fẹ́, Gani ìṣàkìrò jẹ́ ní tó fa òjò wípé wọ́n láti dé o, kọ́lá kò ṣe gba lólówó náà bàbá kí lẹ́yìnlá ní ìgbọ́tọ́ sọ àṣírí bíbò náà, àwọn bàbá ní àṣírí bíbò bí owó náà ní abẹ́ owó làṣírí bíbò náà wà. Mo fẹ́ kọ́lé, ọlọ́bòmí láṣìírí 2 million mo fẹ́ fi kọ́lé, mo fẹ́ ra ó máa ń jí, ọlọ́bòmí láṣìírí, àṣírí ìbò náà mo ra 10 million, olówó náà ni. Méjèèjì méjèèjì náà ló dá tó ti yé. Alfakiru asọ́bìrù, aláìní tó ṣe sùúrù tó gbà fọ́lọ́run, ó sì fi tálíkà ó fi sin lọ́hùn, níbo ní wọ̀? Àlùjánnà. In fact, yóò ṣíwájú olówó wà àlùjánnà. Ìwá síwájú àlùjánnà kò túmọ̀ sí pé olówó lè jùlọ lálùjánnà. Algeniyu sọ́ọ̀bì, algeniyu ṣakir, olówó lówó ó wá náwó yẹn sójú ọ̀nà Ọlọ́run, ṣùgbọ́n yóò ọmọ wọn, ọmọ wọn yẹn náà fáà kan fi sọ pé rárá, algeniyu ṣakir olóore, olówó tó mọ, tó fi owó mọ Ọlọ́run ó dáa ju fàkírù sọ́bìrù lọ. Ìtì àmì àní rárá, alfàkírù sọ́bìrù ló dáa jù. Pípa nàbì sallallahu alaihi wasallam kan tó tọrọ bàtà náà bí ó fi kú, kí ló ní? Ànábì tó jogún kò mọ ìyá rẹ̀, kò mọ bàbá rẹ̀. Nígbà tí ó gbọ́ tí ó padà mọ́jú pé Muhammadu bàbá rẹ̀ tó filẹ̀ fún ni yóò wọ́n ní dínárì 6 ló jogún bàbá rẹ̀, dínárì 6. Náà bàtà náà bí ó fi wá kú, kí ló filẹ̀? Kò ní gẹ́gẹ́.
Ẹ̀jẹ̀ tó bá sùn báyìí, gbogbo fọ́nrán yẹn ní gbogbo ẹgbẹ́ yìí, àpá ẹni, Allahu Akbar, yóò mọ̀ hàn lára ẹ̀ báyìí tó bá jí. Síbẹ̀síbẹ̀ Ànábì ní Allahumma, Olúwa wa, gbé mi dìde fi zumratul masakin, ní àwùjọ àwọn aláìní lálìkìyàmọ̀. Ànábì kan náà lọ́sọ̀ pé tọ́ Allahumma, Olúwa wa o, inni a'udhu bika, musadi wọlọ́wọ́, min fitnatil faqr, níbi àdánwò òṣì. Lára ẹ̀rí àwọn àfáàfà ní kíyàn lówó kó fi mọ́ Ọlọ́run dáa nìyẹn. Tó bá lówó, Ọlọ́run ní yọ zaka, ò ní zaka. Bó bá lówó, ò lè yọ zaka. Bó bá lówó, ò lè ṣe ájì. Bó bá lówó, ò lè ṣe tọrẹ àánú. Bó bá lówó, ò lè ṣe so many things. In fact, bó sì bá pọ̀ gan, wọ́n ní kúfúrù, ẹbọ a máa wọlé, ẹbọ a máa wọlé. Ṣókí ọ̀rọ̀ òun ni mọ́kì Ibn Taymiyyah rahimahullah àti Ibn Qayyim al-Jawziyya rahimahullah wípé nafsul gina wa nafsul fakr, òṣì gangan, owó gangan, kò sí múṣkílà mẹ́, kò sáburú mẹ́. Òṣì ò láburú, owó ò láburú, torí pé àwọn méjèèjì, gínà ọrọ̀ gangan, rahma minallah, ìkẹ́ni lọ́dọ̀ Ọlọ́run. Fákírù òṣì, rahma minallah, ìkẹ́ni lọ́dọ̀ Ọlọ́run. Ní tó wá kù ní pé òkè ta ni sọ ibùl fákìrí wá sọ ibùl mal, ta ló lówó, ta ló lòṣì? Olówó òun lọ̀rọ̀ wá kàn tó ti ta lẹni tó ní owó, ẹni tó lówó yẹn nísìn, òun bí tọ́rọ̀ wà gangan nìyẹn. Ó lòṣì gangan, ẹ̀hẹ́, ta lẹni yẹn, ibi tọ́rọ̀ wà gangan ní dá sí pé a máa rí ẹni tọ́lọ́wọ́ bó fún ní ìkẹ́ owó, síbẹ̀síbẹ̀ a wá lówó yìí láti lè fi gbógun tòfin Ọlọ́run. A sì máa rẹ́ni tọ́lọ́wọ́ fún ní ìkẹ́ òṣì, yóò lo òṣì yìí láti lè fi gbógun ti òfin Ọlọ́run. Ẹwà mú kòkò USA, United States of Adégúnlẹ̀, ẹgbẹ́ òṣìwà bí òṣòṣì níbo ní ẹ̀ká àwọn ti sin náà bá jù? Adégúnlẹ̀ ni. Nígbà tí bá rí tálíkà, Allahu Akbar, Mùsùlùmí ni wọ́n gbọ́ ọmọ ìgbà tó ṣe ebi a máa parí kọ́rọ̀ mi wọ̀, ṣe ebi a máa parí kọ́rọ̀ mi wọ̀. Wọ́n ní olówó olófẹ́ sí náà, ó mọ̀ ṣe ṣù. Gbogbo àwọn àṣà báyẹn ti wà nínú àwọn ẹ̀ bẹ́ẹ̀ tó bá gbé sílẹ̀ àká, àwọn eléyìí olówó olùsíláwọn ẹni wọ̀nyí, àwọn eléyìí tó sí lọ́wọ́ bá ju kò rí bẹ́ẹ̀ o. Ó jẹ́ sí ọ̀tọ̀ ní òṣì, ọ̀tọ̀ ní olòṣì. Tó ti yé olòṣì mímọ̀ pé ah tọ́ wọ́n lọ́n Rabbana atina fid dunya hasana, tọ́ wọ́n bá tó fún mi yìí, wọ́n náà ń fi sí Lẹ́fì rí wọn, ẹbà wọn mọ́síláṣí, ẹ̀rí wọn ó mọ̀ sí náà, ẹ̀rí wọn ó mọ̀ dìde tọ́lọ́ bá ti pè wọ́n. Tó sì olòṣì kan nìyẹn, eléyìí náà olòṣì kan eléyìí náà. Àwọn Ìgbò àbí àwọn tí tètè ṣe mùsùlùmí náà lẹ́kẹ̀fẹ̀rí, yàrá kan ló ní, ó ní ajá, ajá bímọ mẹ́jọ. Tó ti yé ta ló yẹ kó wá sí mọ́síláṣí, síbẹ̀síbẹ̀ kò ní wá. So òṣì ọ̀tọ̀, olòṣì ọ̀tọ̀, náà olówó náà ọ̀tọ̀, owó náà ọ̀tọ̀. Tẹ́bá lọ sọ́dọ̀ àwọn Victoria Island, VGC, àwọn olówó mẹ́mẹ́ tó dá sí wípé bẹ́ẹ̀ bá débẹ̀, ẹ rí olówó tó fi owó fi sin lọ́hùn, ẹ sì rí olówó tó fi owó tó lówó rẹ̀ tó fi kàn sófin Ọlọ́run. Tó ti pọ̀ sí pé ká ní olòṣì ló dáa kìí sọ̀rọ̀, ká ní olówó ló dáa kìí sọ̀rọ̀, méjèèjì kò sí èyí tí ó lè jẹ́ dánwò méjèèjì. So èyí tó lékè ní wípé ta ni olówó, ta ló lòṣì. Béèyàn bá lẹ́sìn tó jólóṣì, ìṣesí ayàtọ̀ sí ìṣesí olòṣì tó sì jẹ́ ọ̀tá Ọlọ́run tí ìṣẹ́lẹ́sìn. Bí a bá sì jólówó tó jẹ́ tí èsìn lọ́hùn, ẹ lè fi wé olówó tó sin lọ́hùn. So èèyàn tó di olówó, èèyàn tó di olòṣì, òun gangan lọ̀rọ̀ wà. Náà ní àpapọ̀, àwọn ta ni wọ́n mọ́ sábà máa ń fọ́ọ̀lù jù, àwọn ta ni wọ́n mọ́ yẹ̀gẹ̀rẹ̀ kúrò nílànà Ọlọ́run, ó ní àwọn Àwọn thuraya, àwọn olówó, àwọn ọlọ́rọ̀ ni. Ẹwọ mọ́ṣáláṣí wa, ẹ̀rí tọ́ bá sọ àpò rẹsì kalẹ̀ níbẹ̀ ní sí àpò rẹsì, tọ́ bá sọ àpò rẹsì 10 kalẹ̀, ẹ má ti kéde o. Bẹ́ẹ̀ ṣe kéde yẹ, àpò rẹsì ò ní tó àwọn èèyàn, kò ní tó àwọn èèyàn. Àfá ẹ mọ̀mí ni, èmi ni máa ń wà lẹ́yìn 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 mọ́ṣáláṣí. Bàtà ń pín jákà níbẹ̀, èrò wa pọ̀ tó sì yé àwọn tálíkà kan náà làwọn yìí náà. Tí àpò rẹsì lẹ́sọ̀kalẹ̀ ní VGC, ẹni rí èèyàn wá jẹ́. Tó bá kọ́ mọ́ṣáláṣí, irú mọ́ṣáláṣí bẹ́ẹ̀ ló ṣe pọ̀ yìí tá wà ń bẹ̀ yìí, mọ́ṣáláṣí ọ̀dọ̀ wọn lọ́hùn ẹni rí èèyàn. Jímọ̀ nìkan lẹ́tì mọ́ rí èèyàn tí wọn bí wákàtí mara rárá, bẹ́yàn méjì mẹ́ta méjì mẹ́ta méjì mẹ́ta, torí pé ọrọ̀ ayé ti gbé wọn lọ. Ìrẹsìpé ní àkótán, àwùjọ àwọn aláìní ìmá sábà máa ń jẹ́ àwùjọ ẹlẹ́sìn, àwùjọ tó mọ Ọlọ́run ju àwùjọ àwọn ẹni tó ní lọ. Ọ̀pọ̀lọpọ̀ olówó ní mọ́ sábà máa wò pé mo ti ní owó ń bẹ jaburata, kí ni mo fẹ́ bẹ Ọlọ́run ọba fún? Kí ni tọ́wọ́ mi ò lè tó? Tálíkà, owó PSP wà, àwọn tó kúnlẹ̀, owó àwọn tó ń fọlẹ̀ ń bẹ, NEPA mú crazy bill wá, láńlọ́ọ̀dù ó kó oṣù kan tó wó ilé òfin tán, gbogbo alámọ̀rí yẹn pọ̀, ẹ wá ní kó kínú ọ̀rọ̀ yẹn tó kó mọ́ lọ. Àìrọ̀ yóò jókòó, yóò fa nǹkan, yóò bẹ̀ Ọlọ́run. Ó ti ṣe títẹ̀ tán, ẹwùlẹ̀ tó ń fà yàrá zákù náà ni, yàrá zákù ni. Tálíkà ìfẹ́ ya ẹni kó fa yá gàfárù, yàrá zákù. Ẹ̀wọ̀n gbọ̀n mọ̀lẹ́kà mẹ́tẹ̀ẹ̀ta. Àdúrà àwọn tálíkà nù. Gbogbo àwọn mọ́ṣáláṣí gbogbo aláàánú, alárànṣe, alátìlẹ́yìn. Ẹbọ̀sọ̀ ẹbú àwọn olówó ọ̀dẹ̀láfà yìí, mọ̀lẹ́kà mẹ́tẹ̀ẹ̀ta, olówó, aláìní, alárànṣe, àwọn òníjù yìí. Wọ́n náà tálíkà, mọ̀lẹ́kà mẹ́ta náà fẹ́, wọ́n fẹ́ mẹ́rin, wọ́n sì fẹ́ méjì. Ara ìsọkúsọ tí máa ń ti àwọn èèyàn jáde nìyẹn. Ṣé mọ̀lẹ́kà kan méjì mọ̀lẹ́kà aláàánú, mọ̀lẹ́kà kan mẹ́jọ jẹ́ pé mọ̀lẹ́kà alárànṣe, ìkan mẹ́jọ jẹ́ alátìlẹ́yìn? Irọ́, irọ́. Gbogbo àwọn mọ̀lẹ́kà Ọlọ́run pátá aláàánú ni wọ́n. Ẹni pé tọ́lọ́run bá ní kí wọ́n ṣe náà ni wọ́n ṣe. Mọ̀lẹ́kà tí ń fi àjẹ́ ẹ̀ nínú sàárè, àánú ni wọ́n ṣe ní láàánú ni, gbogbo tọ́lọ́run bá náà nìyẹn. Tó bá fi lè ṣe nǹkan mí, àbòsí ni, kò lè ṣe nǹkan mí, àánú tí ó ṣe fún ọ náà nu. So ọ̀rọ̀ tí ò dá ni, kìí ṣe ọ̀rọ̀ dídí. So Ọlọ́run bá Allah subhanahu wa ta'ala nínú àwọn orúkọ rẹ̀, òun ni Allahu, Ar-Rahman àti Ar-Rahim. Allahu orúkọ tó gbòòrò ni, gbogbo orúkọ Ọlọ́run yòókù pátá ń bẹ nínú Allah. Tó ti yé, àbí ká sọ pé Allahu, orúkọ Ọlọ́run Allah, ó wà ní gbogbo orúkọ Ọlọ́run tó kù, ṣùgbọ́n a lè fi àwọn orúkọ Ọlọ́run tó kù ká fi tú. Tó ti yé, a lè fi Allah ká fi tú àwọn orúkọ Ọlọ́run tó kù. Bí àpẹẹrẹ Ar-Rahman, kí ni túmọ̀? Ọba oníkẹ́ gbòòrò. Allahu, kí ni túmọ̀? Ọlọ́run ọba tí ìjọsìn tọ́ sí lódodo. Ǹjẹ́ a lè sọ pé Ar-Rahman ìjọsìn tọ́ sí lódodo àbí ò tọ́ sí? Àti fẹ́lẹ̀ ìtú ìyẹn. Tó ti yé náà, ṣàwárẹ̀ ní Allahu ìtumọ̀ ní Ar-Rahman. Ẹ́ a lè sọ bẹ́ẹ̀. Rẹ̀ pé Allahu òun dá dúró lọ́tọ̀, kò sórúkọ Ọlọ́run ọba kan tẹ́fẹ́ mú jáde tí ìtumọ̀ Allahu sí nínú ẹ̀. Ẹ̀rí Ar-Rahman à ń sìn, Ar-Rahim à ń sìn, Ar-Razzaq à ń sìn, ṣùgbọ́n Allahu a ní ma gbá nídìí àrízì kìrísì. Allah Ya Razzaq, Ya Razzaq, a ní fi Allahu tú Razzaq. So orúkọ Ọlọ́run ọba yìí Ar-Rahman, orúkọ kan ni tó tún ní ẹ̀ṣà lọ́tọ̀. Òun àti Allah wọ́n ní ẹ̀ṣà lọ́tọ̀ tí ó sí fún Ar-Rahim. Àwọn àfáà wọ́n pín orúkọ Ọlọ́run ọba sọ́nà méjì.
Níbàámu sí tá a máa jẹ́. Àwọn kan bẹ wọ́n pè ní asmaul mushtaraka. Bọ́lọ́run ṣe ń jẹ àwọn náà lè bọ́lọ́run ọba jẹ. Jésù, àwọn kan bẹ asmaul ghayr mushtaraka. Bọ́lọ́run ṣe ń jẹ àwọn olè bọ́lọ́run ọba jẹ bẹ́ẹ̀. Illa idha ta'abbadna biha. Àfi tó bá dá sí pé a bá tó fi àwọn orúkọ yìí, a fi ara wa sin orúkọ náà. Bí àpẹẹrẹ Allahu, orúkọ Ọlọ́run ọba ni. Ìjà wa náà lè jẹ? A lè jẹ, àfi ká sin, ká fi ara wa ṣe ẹrú sìn forúkọ náà. Ká lo abudu bí kíni? Abdullah. Tó ẹ́ gómìnà ni, kí lẹ́wọ́n pé? Amọ́tù, Amọ́tullah. Abudun ẹrú lọ́kùnrin, amọ́tù ẹrú lóbìnrin. Amọ́tù, ìyá rẹ̀ amọ́tù, amọ́tullah ń pè ọ́, ẹrú Ọlọ́run. Bí yóò bá jẹ́rú ṣetán, yóò jẹ́rú Ọlọ́run. So ẹrú Ọlọ́run mùsùlùmí, ẹrú Ọlọ́run ọba Allah òun ni. Nam bẹ́ẹ̀ náà ni Arrahman. Arrahman àìdájẹ́. Kí ló kọ́ ọmọ rẹ̀? Ramani. Ó tọ́ka wípé tó sọ bẹ́ẹ̀ kò lẹ́kọ̀ọ́ ẹ̀sìn tó. Abdurrahman, Abdurrahman, ẹrú Ọlọ́run ọba oníkẹ́ gbòòrò, àìdájẹ́ pé Ramani ni, bọ̀dá Ramani, ẹkọ́ kọ́mọ dáadáa. Lọ́gbọ́n fún bọ̀dá Ramani. Bọ̀dá Ramani bá mi rẹ̀ ń pè ọ́, ọgbọ̀n yóò dá. Abdurrahman, Abdurrahman. Ṣùgbọ́n Arrahim a lè jẹ́ lásán láì má fi abudu sí, tó bá sì wà lè fi abudu sí. Arrahim, kí ló kọmọ yín? Ah, Rahim ni. Rahim, kí ló kọmọ yín? Abdurrahim. Èyàn lè lọ. Ṣùgbọ́n Rahman a lè jẹ́. Tó ní àwọn orúkọ Ọlọ́run bá kún bẹ́ẹ̀. Al-asma al-mukhtas al-mushtaraka, àwọn orúkọ ẹ̀ṣà ní fọ́lọ́run táàbà jẹ́, a fi ubudiyya, ìfijọ́sìn fọ́lọ́run, a fi tìí, a fi tìí. Nígbà pé kò sí orúkọ táà máa ń fi ìfijọ́sìn fún, táà máa ń fi tì sí lọ́dọ̀ tó lórúkọ Ọlọ́run bá lọ. Ẹgbẹ́lẹ̀ Yorùbá afẹ́ràn ká máa forúkọ orúkọ táà bá so mọ́, táà bá fi tì sọ́dọ̀ Ọlọ́run, a fi ìròyìn, a fi tì sọ́dọ̀ Ànábì. Ẹnìkan orúkọ Abu Jafar, ah, Jafar orúkọ mọ́ Abu Jafar, ah, Abu Jafar kẹ, Jafar ètò orúkọ Ọlọ́run. Muhammadu Said, Muhammadu Said kẹ, Muhammadu dádúró, Said dádúró, Muhammadu Jamiu, Muhammadu Taufik, Muhammadu irọ́ kò dáa. Muhammadu orúkọ tó dádúró lọ́tọ̀ fún rẹ̀ ni. Níbi Taufiku òun náà dádúró. So ayé lẹ́pọ̀ mọ́ ara wọn. Bẹ́ẹ̀ ni àwọn orúkọ Ọlọ́run la máa fi òbòdíyà tì sí lábẹ́ ìjìmọ̀ àfáà lélẹ̀. Abdullah, Abdulrahman, Abdulrahim, Abdulkhalik, Abdulmusawwir, Abdulqudus, Abdulsalam, Abdulmumin, Abdulahẹ́ táwọn sọ nìyí. Títí ẹni Abdulmansur, báwọn jùlọ àti bá lẹ́kọ̀ọ́ ẹ̀sìn abẹ́ ìpín náà ni o. Abdultaufik, Abdultaufik, Abdultaufik. Àbáwọn olóṣèlú gẹ́sì kò rántí orúkọ mùsùlùmí ẹ̀ wá lọ bí lọ́wọ́ àbá rẹ̀ mọ́ tó fẹ́ lẹ́kọ́sẹ̀ ní Jamiu, Abduljamiu, Abduljamiu. Rárá, kò rí bẹ́ẹ̀. So eléyìí ní ìbámu sí àlàyé yìí. So nínú àwọn ìròyìn Ọlọ́run àtàwọn orúkọ Ọlọ́run, òun náà ni ẹnìkan ti wọlé tó sọ̀rọ̀, ẹnìkan wọ́n ti kọlu kìíní, wọ́n ti kọlu wáyà lókè. So òun náà ni Al-Ghafur, Al-Wadud, Allah, Ar-Rahman, Ar-Rahim. Inshallah a tún mọ̀ tẹ̀síwájú ní ìgbà míì. Abẹ́lọ́wọ́ Allah subhanahu wa ta'ala kọ́lọ́n kó fi léyìí kó fi lékún ìgbàgbọ́ wa, kókó wa ní tí àìta kọ́ ní ìgbà ìkọ́lọ́n kí ó jẹ́ kó wúlò fún wa láyé àti al-qiyamah. Wa sallallahu ala sayyidina Muhammad wa ala alihi wa ashabihi wa sallam. Assalamu alaikum wa rahmatullah.